Wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tó kí yín káàkiri gbogbo àgbáńlá ayé. Information tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ láti ọ̀dọ̀ bàbá wòlíì Prophet Àpótí Ẹ̀rí, bàbá yànnàná àwọn nǹkan kan wípé ǹjẹ́ ẹ mọ̀ pé nílùú Abẹ́òkúta, wọ́n ní àwọn Fúlàní ń wọlé ní tìkẹ́tìkẹ́ tìkẹ́tìkẹ́. Fídíò yìí, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ lórí ọ̀fẹ́, tẹ́ ẹ bá ti rí, ẹ bá wa share ẹ̀ kó kárí, kí gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ló ti tó bí ijọ́ 3. Ṣe rí ọ̀rọ̀ tó kàn tí ẹ wà nù ẹ, ẹ máa gbọ́ direct látẹnu bàbá wòlíì Àpótí Ẹ̀rí. Bàbá yìí dẹ̀ tún wá tú àwọn àṣírí, hey, àṣírí ńlá nípa àwọn Fúlàní. Wọ́n tún tú àwọn àṣírí kan nípa àwọn olóṣèlú. Ṣe rí fídíò yìí, àìgbọ́dọ̀ mọ́ wò ni fún gbogbo ọmọ Yorùbá. Ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe báyìí. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ Àràbà TV, pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ tó sì jẹ́ pé ìgbà àkọ́kọ́ ti yín nìyí tẹ́ lórí ọ̀fẹ́ láti wo ìkànnì Àràbà, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn tó tẹ́ ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa yẹn, ẹ má gbàgbé subscribe button, ẹ máa rọra rí ẹ tẹ̀. Tẹ́ ẹ bá ti tẹ subscribe button yẹn tán, ẹ máa rí notification bell kan náà ní ọwọ́ iwájú ẹ̀ báyìí, ẹ rọra tẹ̀ yẹn náà sí. Notification button tẹ́ ẹ bá tẹ̀ yẹn, ìyẹn gangan ni ó mọ̀ ta yín lólobó tá a bá fi fídíò tuntun míì sórí ìkànnì yìí, tàbí a ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tàbí à ń ṣe live show wa lọ́wọ́, òun ní wàá sọ fún yín pé live show ti bẹ̀rẹ̀ o, wọ́n ti fi fídíò tuntun míì sórí ìkànnì Àràbà o. Bó ṣe máa jẹ́ nìyẹn. Láì wá dènà pẹnu, màá pe bàbá Àpótí Ẹ̀rí wọlé kẹ́ wá rí àwọn àṣírí ńláńlá tí wọ́n tú. Bó o làwọn Fúlàní ṣe wọ̀lú Abẹ́òkúta, àwọn bo ni wọ́n wà. Kódà wọ́n sọ débi pé ẹ wò, ẹ má jẹ́ ń sọ fúnra mi, ẹ̀yin náà ẹ wò ó, ẹ rí i pé ó wọ́ tí ń tẹ gbọ́dọ̀ ṣí ẹ̀, pàápàá jùlọ fún gbogbo àwọn tó wà nípínlẹ̀ Ògùn. Ẹ rí i pé ẹnu ń kun ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Ṣùgbọ́n ẹ jẹ́ ń pé bàbá Àpótí Ẹ̀rí wọlé kí wọ́n fẹnu ara wọn sọ, kẹ́ ẹ gbọ́ directly látẹnu wọn. Ó yá, wòlíì Àpótí Ẹ̀rí.
Wọ́n ń kó bọ́ǹbù wọlé o, gbogbo state dẹ̀ ni wọ́n ń kó wọlé sí. Tẹ́ bá dé Alámàlà ní Abẹ́òkúta, gẹ́gẹ́ bí ìròyìn ṣe ń tẹ̀ wá lọ́wọ́, opposite Alámàlà barrack gangan, opposite Alámàlà barrack gangan, bẹ́ẹ̀ náà ló ṣe wà káàkiri gbogbo ibi tí barrack wà nílẹ̀ Yorùbá. Opposite tàbí lẹ́yìn barrack, àwọn Fúlàní ló kún bẹ́ẹ̀. They are more than hundreds of thousands. Tẹ́ bá débẹ̀, ẹ̀rù á máa bà yín ni pé ṣé Fúlàní ló ní ìlú yìí ni àbí Yorùbá? Ẹ̀ béèrè lọ́wọ́ ara yín pé ṣé ilẹ̀ bàbá yín lẹ ṣe wàṣà àbí ilẹ̀ Fúlàní? Kí ló ṣẹlẹ̀? Àwọn ò ní kí anybody má gbé ibi tó bá ti rí oore ọ̀fẹ́ láti gbé, ṣùgbọ́n ṣá, ṣé ọmọ onílẹ̀ ló fún ẹ láàyè? Ọmọ onílẹ̀ tó fún ẹ láàyè, ṣé ẹ ò ti pa wọ́n? Ṣé ọmọ onílẹ̀ sì lẹ́nu láàrin yín? Ṣé ọmọ onílẹ̀ sì ń gba ọ̀wọ̀ tó tọ́ sí ọmọ onílẹ̀, àbí ṣe lè ń jẹ wọ́n máyé? Ẹ jẹ́ ká fura. Ìgbà tó ti di pé ìjọba Buhari dé, tó ti di pé ebi ń pa àwọn èèyàn lọ́tún, ebi ń pa àwọn èèyàn lọ́sì, Boko Haram tó ń pọ̀ sí, àwọn bandits ń pọ̀ sí, tọ́dẹ̀ mú wọn tọ́lọ́ ń foríjì wọn lára ti ń fo èmi. Àwọn wo ló ń lọ tó ń bọ̀ wọ̀nyẹn? Àwọn wo ni, ẹ̀dá wo ni wọ́n jẹ́? Kí ló ń wá káàkiri? Wọ́n ní ní Olókùúta nílùú Abẹ́òkúta pé rélùwéè kan wà lẹ́yìn governor's office, wọ́n láwọn Fúlàní gbàbẹ̀ kọjá. Ṣé àwọn ọlọ́pàá tó ń ṣọ́ governor's office ò rí ni? Ṣé àwọn detective bẹ̀, ṣé àwọn SSS bẹ̀, ṣé wọn ò rí ni? Àbí wọ́n ti fi nǹkan kan dé àwọn governor wa lẹ́nu pé kó má lè sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta lọ́hùn? Mo fẹ́ ká kíyèsára o, nǹkan bọ̀. Ṣe rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí pátápátá, ẹ̀yin ìjọba APC, ẹja sòótọ́ fúnra wa. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí pátápátá ni àwọn ọ̀dọ́ ti rí, gbogbo ẹ̀ ni àwọn ìjọba rí. Tábà ní a ò bá yín jà, a ò ní sọ̀rọ̀ sí yín, tẹ́yìn náà tẹ́ wá ń ṣu sága ní gbogbo ìgbà tẹ́ ń tọ̀ sára tójú ò bá tì yín. Ẹ má jẹ́ kí n tàn yín, wọn ò ní gbà fún yín o. Ìdìbò tẹ́ fẹ́ dì, òótọ́ ò ní ká má sọ, wọn ò ní jẹ́ kẹ́ rí dì. 2023, you are going nowhere. Wọ́n á fojú yín hàn máa bó gbogbo nǹkan tí ẹ rò pé bóyá ẹ gbójúlé yẹn, àtàwọn tí ẹ ń gbowó fún tó ń fún yín ní oògùn irọ́ láti máa ṣe àbòsí, gbogbo yín pátápátá lè máa wọnú ìtìjú, torí pé idà Ọlọ́run máa bá yín jà. Àwọn ọ̀rọ̀ díẹ̀ ni mo fẹ́ pè wá sí àkíyèsí ẹ̀ láàárọ̀ yìí. Àwọn ọ̀rọ̀ díẹ̀ ni mo fẹ́ pè wá sí àkíyèsí ẹ̀ láàárọ̀ yìí. Ṣe rí Kì í ṣe Ogun State nìkan lélẹ́yìí tí ń ṣẹlẹ̀ o, àwọn tó Ogun State ló kàn pè mí. Kódà wọ́n ní pé ní Alámàlà Barrack yẹn, a gbọ́ bẹ́ẹ̀, a gbọ́ pé ní Alámàlà Barrack, gbogbo àwọn elépo tó ń kọjá, tó ń gbé epo kọjá níwájú ibẹ̀, wọ́n ní ṣe ni wọ́n ń mú wọn wọnú báràkì tí wọ́n ń gba epo lọ́wọ́ wọn. Kí ló fẹ́ fi epo yẹn ṣe? Kí ni wọ́n fẹ́ fi epo yẹn ṣe? Epo tí wọ́n mú wọnú báràkì tí wọ́n ń gbà, kí ni nǹkan tó fẹ́ fi ṣe? Ṣé rí, mo fẹ́ ká kíyèsára fún kinní kan o. Tẹ bá rò wípé kò sí nǹkan tí mẹ̀kúnnù lè ṣe, ẹ̀yin ti gbowó bámúbámú lẹ yó, ẹ máa sá lọ sílùú òyìnbó. Ṣé rí nǹkan tó ṣe fún bàbá Arẹ́gbẹ́ ní Amẹ́ríkà? Èyí tó burú jù yẹn lọ ló máa ṣẹlẹ̀ sí ẹ̀yin tẹ́ jẹ́ politician wa o. Gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní diaspora pátá ló ń retí yín. Tẹ́ bá rò pé ẹ máa sá lọ síbẹ̀, ẹ ní ríbi dé sí o. Òyìnbó gan tẹ́ believe pé wọ́n máa gbà yín, wọ́n ní lè gbà yín. Message ń káàkiri wípé àwọn ẹni bí àwọn ìran wòlíì ń gbé jáde, àwọn ìran àáfà ńláńlá wọ́n ń gbé jáde, àwọn oníṣẹ̀ṣe wọ́n ń gbé jáde pé wọ́n fẹ́, àwọn ẹni bí fẹ́ dáná sun ilé tí ò ń ṣe ilé bàbá yín. Wọ́n ní wọ́n fẹ́ dáná sun ilé tí ò ń ṣe ilé bàbá wọn, wọ́n fẹ́ dáná sun nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ dáná sun àwọn èèyàn mọ́lé. Ẹ ṣe yẹn lé ní bóyá rọ́ ni o, bóyá òótọ́ ni, ó máa ń jọ gàtí kò jọ gàtí, olóye kò fi sí ọ̀rọ̀ yìí. Ok, wọ́n ní pé wọ́n fẹ́ finá jó, wọ́n ní plan láti finá jó ilé, láti sun àwọn èèyàn mọ́lé. Gbogbo àwọn convict Boko Haram tí wọ́n ní wọ́n dáríjì wọn, wọ́n dáríjì wọn, wọ́n lọ ń báṣọ, wọ́n ń báṣọ sójà lára wọn, wọ́n ń báṣọ sójà lọ́rùn wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lèmi nọ̀rọ̀ bá wí o. Ẹ̀yin tẹ̀ sí níbí lọ nílẹ̀ Yorùbá, ẹ̀yin lèmi nọ̀rọ̀ bá wí. Wọ́n ní wọ́n tún wá ń bá wọn nínú báràkì, wọ́n ń bá wọn, wọ́n ń gbébọn dání. Ta ló ń gbébọn fún wọn? Ní àwọn èèyàn wá fi ń pariwo, làwọn Àgbẹ̀kọ̀yà fi ń ké tantan, ní àwọn OPC fi ń ké tantan, làwọn Yorùbá Nation fi ń ké tantan yìí pé ẹ jẹ́ kí ìjọ kóníkálukú kó ṣèjọba ìlú ẹ̀. Kí ni Fúlàní wá wọṣọ sójà nílẹ̀ Yorùbá fún? Kí ló ń wá? Kọ́ lọ ṣọ́ọ̀lù wọn náà. Kò sí abiyamọ tó lè mọ ọmọ ẹ̀ rẹ̀ lẹ́kún ju ìyá ẹ̀ lọ. Ìyá ọmọ ló máa ń rẹ ọmọ lẹ́kún. Ẹ̀yin ìjọba wa, ẹ ní iṣẹ́ gidi láti ṣe o. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ jìnnà láàárọ̀ yìí, mo fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ̀yin OPC, ẹ súnmọ́ bí. Ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ súnmọ́ bí. Ẹ̀yin VGN, ẹ súnmọ́ bí. Ẹ já sòótọ́ fúnra wa. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ súnmọ́ bí. Ẹ̀yin Afẹ́nifẹ́re, èmi ò bá yín jà, èmi ò bú yín, èmi ò pè yín lólóṣèlú. Yorùbá kan náà lájọ ń sọ. Ṣé ní gbogbo àyẹn pátápátá, Yorùbá kan ṣo ni wá. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, it's just a language. Ọmọ ọkọ Yorùbá mọ̀pọ̀ ọmọ ọkọ Yorùbá lòun. Ọmọ àlè Yorùbá mọ̀pọ̀ ọmọ àlè Yorùbá lòun. Àwa tá a bá jẹ́ ọmọ ọkọ, àsìkò lélẹ̀ kẹjẹ ká pera wa, ká pera wa sákèsì. Ẹ já bára wa sòótọ́ ọ̀rọ̀ o. Fatuka Sidanabe, kílẹ̀ wísà? Wọ́n ní inú báràkì ni wọ́n ti train wọn, ni wọ́n tún ti rí train wọn. That's what we are hearing, sir. 2023 will not be funny. Kò sí eré tẹ́ fẹ́ sá. Mo ń fi àsìkò yìí pé bàbá Tinubu ṣàkíyèsí lẹ́kọ̀ọ́ tá a jọ wà yìí. Inú ìlú yín náà làwa náà ń gbé. Bàbá Tinubu, tẹ́ bá mọ̀ pé ẹni bí lọ, àwọn kan sọ pé ẹ ti kú, pé Tinubu original kọ́, pé Tinubu original ò lè lajú ẹ̀ sílẹ̀ kí gbogbo wàhálà báyìí máa ṣẹlẹ̀, but èmi ò gbà wọ́n gbọ́. Àwọn kan tiẹ̀ ń push mi pé kémi náà sọ pé ẹ ti kú, but èmi kì í ṣe agbọ́ yìí sọ yìí ẹ̀dá. Wọ́n ní pé tí Tinubu gidi bá wà, kò ní lajú ẹ̀ sílẹ̀ kí gbogbo nǹkan báyìí máa ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin ará Lẹ́kí ládùúgbò mi, ẹ jí, ẹ má sùn. Gbogbo ẹ̀yin ọmọdé, gbogbo iye wa lápapọ̀, ẹ̀yin ọmọdé iye wa lápapọ̀ lógùn State, àwọn nǹkan tẹ́ fi ń kọ ìṣẹ́, tẹ́ fi ń kọ ìwọ̀sí, àsìkò lílì tẹ́ máa kó jáde. Mo ń bọ̀rọ̀ bọ̀, mi ò tí ì dé. Mo kàn fẹ́ kí a mọ kinní kan láàárọ̀ yìí. Ṣe rí number one, gbogbo ẹ̀yin Yorùbá Nation, ẹ gbọ́ mi o. Yorùbá jọ ní gbogbo àjọ ń sọ o. It's just a topic. A ò lè a ò ẹ lọ kọ́gbọ́n lára àwọn APC Ọ̀ṣun. Ẹ wo ọ̀nà tí APC Ọ̀ṣun, ẹ wo ọ̀nà tí wọ́n gbà ṣubú o, tó fi di pé agbára lọ sọ́dọ̀ àwọn PDP. Ẹ jẹ́ ká kọ́gbọ́n níbẹ̀ yẹn. Nǹkan kékeré méjì kan ló gbé wọn ṣubú. Number one, àṣàsí.
Wọ́n dí gbogbo ara wọn lójú. Àwọn tó yẹ kó pera wọn, àwọn tó yẹ kó bẹra wọn, wọn ò pera wọn, wọn ò bẹ ara wọn, wọ́n ń bára wọn jà. Èmi lọ̀gá, èmi ni mo gbọ́n jù, èmi ni mo lówó, èmi ni mo wà nípò, èmi ni bàbá àṣàlẹ̀ tẹ́lẹ̀, èmi ni mo ṣẹ̀ṣẹ̀ wà nínú agbára báyìí, mi ò lè forí balẹ̀ fún bàbá àṣàlẹ̀ kan mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní, wọ́n rán àránsí sí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Ẹ kí ìsọ̀rọ̀ tí mo ń sọ. Wọ́n rán àránsí sí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Wọn ò wá rójú ráàyè. Àwọn tó yẹ kó bẹra wọn, àwọn tó yẹ kó fira wọn ṣọ̀kan, even though they are in power. Mélòó mélòó Yorùbá tí ó sì ń bẹ Ọlọ́run pé ká gba agbára wa, ká gba ẹ̀tọ́ wa, ká gba òmìnira, tá ò tí ì sí ní power, tá tún pinra wa yẹ́lẹyẹ̀lẹ. Tó bá jẹ́ pé torí ọ̀rọ̀ tèmi ń sọ lẹ́ẹ̀fi ní kàmí mọ́ Yorùbá Nation, tí mi bá ti mọ̀ pé ọmọ Yorùbá ni mí, kí ni mo máa rẹ́ra mi láàmú fún? Kí ni kókó pé Yorùbá Nation bá OPC jà? Kí ni kókó pé OPC ń bá Àgbẹ̀kọ̀yà jà? Kí ni kókó pé Àgbẹ̀kọ̀yà ń bá Afẹ́nifẹ́re jà? Kí ni kókó pé Afẹ́nifẹ́re ń bá Hunters jà? Kò lè wọ́ọ̀kì o. Ẹ lọ kọ́gbọ́n lára APC Ọ̀ṣun, ẹ lọ wo ọ̀nà tí wọ́n gbà ṣubú. Ẹ má jẹ́ kí Yorùbá ṣubú bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí àṣàsí àwọn Fúlàní kó mú wa. Èmi máa sọ kíní kan, gbogbo ìgbà kọ́ lèmi lè máa wá láti wá sọ̀rọ̀, torí ẹni tó bá ń gbọ́ ohùn, ó ní iṣẹ́ tó máa ṣe, ó ní ìdíyelé tó máa san kó tó lè máa rí ohùn yẹn gbọ́. Tó o bá sàn díyelé, tó kàn sáré, òun sáré owó kiri, òun sáré jíjẹ, òun sáré mímu kiri, tóhùn yẹn bá tí màlẹ́kà yẹn bá lọ, ó bọ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn. Mo fẹ́ ká yára wa lọ́gbọ́n. Tó bá ti jẹ́ pé lóòótọ́, tẹ bá ti ṣe findings, tẹ bá ti rí pé ọmọ Yorùbá lèèyàn lóòótọ́, ẹ yé bàjá, ẹ má sọ̀rọ̀ sí, ẹ fìfẹ́ hàn. Ṣùgbọ́n tó bá ń wà ọmọ àlè, ẹ jìnnà sí, kò sẹ́ṣẹ̀ ńbẹ̀. Danfatu Kasiabe wọ́n ní ọ̀rọ̀ Yorùbá ti di ojúlálá kan fi ń ṣọ́ orí. Ìtúnramú ní ìjà ẹkùn, bó ṣe jẹ́ gangan nìyẹn. Ká ṣera wa lọ́kàn nílẹ̀ Yorùbá. Then ẹ̀yin Àmọ̀tẹ́kùn, mò ń wo program kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ọlọ́dẹ ń sọ̀rọ̀, inú mi dẹ̀ ń dùn wípé gbogbo bá a ṣe ń sáré kiri ilẹ̀ Yorùbá, wípé eré wa ò já sásán. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn ọlọ́dẹ ti ń dìde. Àwọn Nigerian hunters, ara yín náà ni wá, a sọ pé a ò kì í ṣara yín, ṣùgbọ́n ó níbi tágbára tí yín dé o. Àwọn hunters gidi lèmi lọ́rọ̀ pẹ̀lú báyìí o. Àwọn hunters gidi lèmi ń bá sọ̀rọ̀ báyìí. Àwọn hunters gidi ni mo fẹ́ kọ́ yá mi létí báyìí. Àwọn tó jẹ́ ògbójú ọlọ́dẹ, àwọn yẹn ò ṣe federal kan, ṣe state. Òótọ́ ni pé àwọn hunters gidi kan náà ti wà nínú So Safe, àwọn hunters gidi kan náà ti wà nínú Nigerian hunters, but àwọn tó jẹ́ hunters gidi, àwọn tó jẹ́ ọlọ́dẹ òtítọ́, àwọn àgbààgbà ọdẹ, àwọn tó mojú òògùn tó pa bìnírè ọlọ́dẹ, ẹ ò wá wọn. Àwa ríbi tó wà, ìyà ń jẹ most of them. Tẹ bá dé oko tẹ́lómi wà, kò sí àti bàbà, òjò apá bastard sí yín lára tójò bá bẹ̀rẹ̀. Tẹ bá lọ bá wọn, tẹ bá lọ kí wọn, òòrùn apá gbogbo orí yín, orí yín apá. Tẹ bá débi tí ọlọ́dẹ míì wà nínú igbó tó wà, ewé lásán ni wọ́n kó mọ́ra wọn ni wọ́n fi ń sùn. Ewé lásán ni wọ́n fi ṣe àti bàbà tí wọ́n fi ń sùn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀lẹ́ fẹ́ kí Yorùbá bọ́. Àwọn tó lè jagun Yorùbá ni Ọlọ́run ló ń jagun o. Ọlọ́run lológun, kì í ṣènìyàn. Kó lóògùn ju àrọ̀ ni lọ. Ewé kan ṣo lásán nínú àwọn ewé tọ́lọ́run dá sí ilé ayé, tó bá ti mú wọnú yàrá ògùn ẹ̀, o tiẹ̀ bá ẹ, gbogbo òṣàdí ògùn ẹ̀ ló máa sá lọ. Ṣùgbọ́n Ọlọ́run ló dá ewé yẹn, olórúkọ téwé yẹn ń jẹ́ bọ̀ tí mi ò ní sọ báyìí. Ewé kan ṣo, kó sírú agbára tó lè ń kó ní. Tó bá ti lè mú ewé yẹn débi tó kó agbára yẹn sí, gbogbo agbára yẹn ó gbọ́dọ̀ tẹríba ní sáà téwé yẹn bá ti dé. So kí ló dé tá wà nígbàgbọ́ nínú agbára àdúrà? Kí ló dé tá ní gbẹ́kẹ̀lé wa lé Ọlọ́run? Gbàtà bá wọn bàbá rìn, tá bá wọn bàbá rìn, tá wá ìmọ̀ lọ́tún, tá wá ìmọ̀ lọ́sí pé bọ́rọ̀ Yorùbá ti rí, kílẹ̀ rí sí, ẹ̀yin àgbàlagbà, kílẹ̀ rí sí, tẹ́lẹ̀ sọ tiẹ̀ tọ́sọ. Wọ́n jẹ́ kó yé wa pé bó tilẹ̀ wù kí ènìyàn ní agbára tó láyé, bó tilẹ̀ wù kí ènìyàn ní agbára tó láyé, ewé kan wà tó bá ti fi ewé yẹn, tó bá ti fi ewé yẹn bọ̀ ẹ́ lọ́wọ́, ìjọ yẹn tó bá lò fẹ́ lo agbára, ò lè rí agbára kankan lò. Ewé yìí tó bá jó, tó bá fi ṣe tìró, tó bá fi mọ́ ẹ lójú lásán, gbogbo nǹkan tó wà lára ẹ ó domi. So kí la wá ń pè lóògùn? Ọlọ́run lóògùn. Ẹni tọ́lọ́run bá ní kí tiẹ̀ dáhùn ló máa dáhùn. So mo gbàgbọ́ nínú Ọlọ́run, mo gbàgbọ́ nínú agbára àdúrà, mi ì dẹ̀ ní yé gbà á. Ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa, torí mo jẹ́ aládùúrà, torí mo jẹ́ wòlíì, torí mo jẹ́ Kìrìsìtẹ́nì, kò ní kí n sọ pé báwo ni tìṣẹ̀ṣe ṣe jẹ́. Ọlọ́run gangan ní ìṣẹ̀ṣe.
Àwọn tó ń bàjẹ́, tó ń pààyàn, tó ń fìyàn ṣoògùn, tó ń fi ẹ̀jẹ̀ ènìyàn bọ́fá, tó ń fi ẹ̀jẹ̀ ènìyàn bọ orò, tó ń fi ẹ̀jẹ̀ ènìyàn bẹ egúngún, àwọn ní ìdájọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń lu ènìyàn síbẹ̀, àsìkò ọ̀rọ̀ tí kò tíì tó. Ṣùgbọ́n mi ní sọ pé torí pé mo fẹ́ jíṣẹ́ Jésù, mo fẹ́ jíṣẹ́ Elédùmarè, kí n wá sọ pé títí àwọn oníṣẹ̀ṣe, nígbà tí Christianity ò tí ì dé, tí Islam ò tí ì dé, ọ̀nà tí àwọn ènìyàn wá ń gbà sin Ọlọ́run tó ń fi ń rí Ọlọ́run lójú méjèèjì, kí n wá sọ pé irọ́ ni, ẹ̀kọ́ sọ́tún, tó dẹ̀ jẹ́ pé ọ̀nà yìí gangan ni wọ́n, ọ̀nà yìí gangan ni Ọlọ́run gbà láti fi gbèjà àwọn baba ńlá wa láti lè bọ́ lóko ẹrú lọ́jọ́ sí. Àwọn òyìnbó yìí dẹ̀ mọ̀, tó jẹ́ pé ọ̀nà yìí gangan ni wọ́n wá mú kí àsùngbàgbé ọwọ́ rán àsùngbàgbé sí àwọn akọni wa, àwọn ọmọ ogun wa, débi pé ẹlòmíì ti gbàgbé ilé ẹ̀. Wọ́n tún wá ṣe bẹ́bẹ́ nígbà tí ìjọba APC dé, gbogbo ibi táwọn ẹlòmíì fi ṣe ilé, tó fi ṣe gbàlẹ̀, tó fi ṣe ilé ẹbí, gbogbo ibẹ̀ pátá ní ìjọba APC ni wọ́n ti wó, wọ́n ní títì jẹ́, wọ́n ti pa agboolé ẹlòmíì rẹ̀, ẹlòmíì ti lọ kú dànù, olórí ilé ẹlòmíì ti ya wèrè gbà tí ò rí ibi tó máa sùn, ìyá ara ti ní. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń lọ ń ṣe Àmọ̀tẹ́kùn, a ò sọ pé kò dá bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó dá ohun tó dáa ni orílẹ̀ bàbá wa la jọ ń jà fún. Ẹ wá àwọn àgbààgbà lọ, ẹ wá àwọn àgbààgbà ọlọ́dẹ lọ. Kí ni ká ti gbọ́? Wọ́n pè yín ní Àmọ̀tẹ́kùn, àwọn sójà ń déwájú yín, wọ́n gba ìgbàdí yín, wọ́n gba òrùka lọ́wọ́ yín. Àwọn sójà déwájú yín, wọ́n gba òǹdè lára yín lọ. Irú Àmọ̀tẹ́kùn tí bo lẹ́yìn jẹ́? Àmọ̀tẹ́kùn fẹ́ẹ̀kì òun lẹ jẹ́ yẹn. Òótọ́ ni pé wọ́n ní pé ọ̀dà ọ̀gá lẹ̀ ń retí, wọ́n ní ọ̀dà ọ̀gá lẹ̀ ń retí tó fà á tí ẹ ò fi jà. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ pé ọ̀dà ọ̀gá lẹ̀ ń retí tí ẹ ò fi jà. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, irú ọ̀dà ọ̀gá kí ọ̀dà ọ̀gá tó lè mú kí ẹ máa retí tí ẹ ò fi jà gẹ́gẹ́ bí Àmọ̀tẹ́kùn, orúkọ ńlá ni Àmọ̀tẹ́kùn. Kó o tó lè pẹ́rẹ́ ní Àmọ̀tẹ́kùn, ó yẹ kó o ti nígbèkúgbè, kó o dẹ̀ nígbàkúgbà kó o tó bọ́ síta. Kì í ṣe graduate tó jẹ́ pé o báńkà ní ìgbà tí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ, ò ríṣẹ́ ṣe, ebi ń pa ìyàwó, ebi ń pa ọmọ, níwọ́n náà lọ gbé aṣọ kakí sọ́rùn láì dọ́dọ̀ àwọn àgbààgbà. Ó lè máa fi orúkọ èèyàn jẹun láì ṣe pé o dọ́dọ̀ ẹni yẹn. Ewé máa sunko fún ẹ. Ẹ̀yin tẹ́ ń pera yín ní hunters, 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 tó jẹ́ pé ilé ọtí ilẹ̀ tí ń ṣe hunters yín káàkiri. Ẹ̀yin tẹ́ ń pera yín ní hunters, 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 tó jẹ́ pé ilé aṣẹ́wó lẹ ti ń ṣe hunters yín káàkiri. Ẹ̀yin tẹ́ ń pera yín ní hunters, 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 tó jẹ́ pé ibi ìlọ́nilọ́wọ́gbà lẹ ti ń ṣe hunters yín káàkiri. Ẹ tún ń dalẹ̀ ara yín, ẹ tún ń jà torí rank. Irú hunters wo ni tí ẹ̀yin lẹ ń kó bá wa nílẹ̀ Yorùbá? Ẹ já pera wa ṣàkíyèsí, because 2023 tó dé tán yìí, mi ò ní parọ́ fún yín, ó máa bí ogun. Àwọn tí ò bá dẹ̀ múra, ogun yẹn á gbé wọn lọ. Àwọn tí ò bá múra, ogun yẹn á jà wọ́n. Mo sọ̀rọ̀ kan fún wa lánàá kí n tó tẹ̀síwájú. Mo sọ̀rọ̀ kan fún wa lánàá, mo ní ẹ lọ gbìyànjú, ẹ lọ gbìyànjú. Iṣẹ́ kan mo sọ fún yín lánàá, ṣùgbọ́n mi ò sọ tán. Mo tún fẹ́ tún sọ torí mi ò ní sọ tán, torí àwọn ọmọ Yorùbá tó wà concern. Mi ò ní sọ iṣẹ́ yẹn tán, mi ò ní sọ iṣẹ́ yẹn tán. Mo tún fẹ́ tún sọ láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ ti ní fọ́bọn, mo ní mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́, iṣẹ́ lẹ ṣe, ẹ kú fọmọ ènìyàn ṣe. Ó dẹ̀ ẹ̀yin bàbá wa, bàbá Tinubu, àti gbogbo ẹ̀yin bàbá wa Ṣèyí Mákindé àǹkó, àti bàbá wa Dàpọ̀ Abíọ́dún, gbogbo ẹ̀yin tí tẹ́ jẹ́ politician, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, àsìkò lélẹ̀ láti proof gẹ́gẹ́ bí ẹni pé ẹ jẹ́ ọmọ ọkọ. Èmi ò bá ń jà, ṣùgbọ́n ẹ proof àwọn tó ń sọ pé ẹ kì í ṣe Yorùbá gidi, àwọn tó ń sọ pé ẹ kì í ṣe ìjọba gidi, ẹ proof wọn wrong. Ẹ rí bí owó ṣe máa délẹ̀, ẹ rí bí oúnjẹ ṣe máa délùú, ẹ rí bí ìnira àwọn èèyàn ṣe máa kúrò, bí ìtura ṣe máa dé. Ṣùgbọ́n ṣá, ẹ̀ ń ráyè ṣe rélùwé. Rélùwé tẹ́ wá ń ṣe káàkiri yẹn, kí ni kókó rélùwé yẹn náà? Kókó rélùwé náà, gbogbo ẹ̀ náà là ń gbọ́ wípé ilẹ̀ Nìjẹ́ ní rélùwé yìí ń já sí káàkiri, tó dẹ̀ ń wọ gbogbo ilẹ̀ Yorùbá state by state, tó wọ inú igbó sí igbó láti máa kó àwọn àjèjì ènìyàn wá sílẹ̀ Yorùbá, wá sí gbogbo South West, láti máa kó ọmọ ogun wọlé sí South West. Kí lẹ fẹ́ fọmọ ogun ṣe? Àlébi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn ènìyàn, àwọn èèyàn ò rówó jẹ, àwọn èèyàn ń kú torí kò sí good hospitality, kò sí good welfare. Ẹ̀ ń ṣe railway, railway lẹ́yìn ṣe lọ. Ẹ̀yin tẹ̀lé ń tẹ̀lé àwọn ìjọba yìí, ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ̀ bá wọn sòótọ́ ọ̀rọ̀. Kí ni kókó railway tó wọ́n? Kí ni railway ń ṣe gangan fún wa? Kí ni àǹfààní tí railway jẹ́? Ṣé railway láàárín ni àbí títì? Gbogbo títì lẹ ti bàjẹ́, gbogbo títì ò ṣe é rìn. Ẹ̀ ń ṣe railway.
Rélùwé tẹ̀lé ń ṣe kẹ̀dẹ̀rẹ́, ilẹ̀ Nìjẹ́, ilẹ̀ àwọn Àràbù, ilẹ̀ Mali, ilẹ̀ Chad làwọn rélùwé yìí ń leak sí. Kí ni kókó rélùwé tẹ́ mú láti Chad? Ṣé Chad jẹ́ ọmọ Nàìjíríà, àbí Chad jẹ́ ọmọ Yorùbá, àbí Chad jẹ́ ọmọ Ìgbò, àbí Mali jẹ́ ọmọ Haúsá? Mo kàn ń fi àsìkò yìí bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ọkọ. There are so many things to be in place before they do their voting in this 2023. Ẹ jẹ́ ká tètè mọ bá ṣe máa pera wa sákìyèsí. Ó yà mí lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ lé nísìnyí, wọ́n sì ń jó káàkiri ṣọ́ọ̀ṣì, wọ́n sì ń jó káàkiri mọ́sálásí. Wọn ò mọ nǹkan tó ń bẹ lẹ́yìn fún wọn, wọn ò mọ nǹkan tó ń bọ̀. Tó bá jẹ́ pé Yorùbá Nation gidi ní ẹ́ lóòótọ́, tó bá jẹ́ pé Àmọ̀tẹ́kùn ní ẹ́ lóòótọ́, tó bá jẹ́ pé VGN vigilante ní ẹ́ lóòótọ́, tó bá jẹ́ pé Oòduà ní ẹ́ lóòótọ́, tó bá kí ń ṣọmọ àlè, tí ò bá kí ń ṣe àwọn tí wọ́n rán láti wá dà wá rú, ẹ stop láti máa báyàn jà. Bàbá wa gan Chief Sunday Igboho gan sọ̀rọ̀ kan lẹ́njọ́ mẹ́ta yìí. Wọ́n ní tó bá jẹ́ pé kì í ṣe politician ló rán yín wá, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ má bu ẹnikẹ́ni. Àsìkò láti bu ẹnikẹ́ni kọ́ lélẹ̀. Àsìkò kí ọká dúró, kí èrè dúró, kí ṣèbé dúró, kí mọ́nàmọ́ná dúró, kí afàyàfà oríṣiríṣi kí wọ́n kóra wọn sí sẹ́nu ọ̀nà láwa yìí o. Àwọn kan dẹ̀ ti dá ẹgbẹ́ kan sílẹ̀ tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá nítòótọ́, tí mo fẹ́ kí wọ́n darapọ̀ mọ́ wa lórí ẹgbẹ́ náà. Kì í ṣe ẹgbẹ́ politician, kì í dẹ̀ ṣe ẹgbẹ́ òjẹ̀lú, kì í dẹ̀ ṣe ẹgbẹ́ láti máa bá politician jà, àbí láti máa bá ìlú jà, àbí láti máa bára wa jà. Ò bá jẹ́ OPC, ò bá jẹ́ Àgbẹ̀kọ̀yà, ò bá jẹ́ Yorùbá Nation, ò bá jẹ́ Afẹ́nifẹ́re, ò bá jẹ́ Hunters, ò bá jẹ́ Army, ò bá jẹ́ ọlọ́pàá, anything tó bá ti ṣetán àti búra, wàá búra fún wọn. Omi ìbọn ni wàá mú. Tó bá ti jẹ́ pọ́ dalẹ̀ ní kí wọ́n pa ẹ́, kóògùn pa ẹ́ dànù. Wọ́n pè ní Grassroots Hunters Welfare. Grassroots Hunters Welfare. Kí ni ìtumọ̀ Grassroots Hunters Welfare? Àwọn wọ̀nyí ni àwọn àgbààgbà ọlọ́dẹ, àwọn bàbá tó jẹ́ pé wọn ò lórí ọ̀fẹ́ àti jáde káàkiri mọ́. Àwọn wọ̀nyí ni àwọn bàbá tó jẹ́ pé wọn ò lórí ọ̀fẹ́ àti máa rìn káàkiri mọ́. Ṣùgbọ́n tó jẹ́ pé àṣírí tí wọ́n fi bá iwin, àṣírí tí wọ́n fi fèsì iwin, ó wà lọ́wọ́ wọn. Ẹ má tanra yín jẹ pẹ̀lú ọ̀rọ̀ pé àjọ ń ka Bíbélì ni o. Jésù ní mo wá, mi ò wá pa iṣẹ́ àwọn wòlíì run. Ó ní mo wá fi àmì àti èdìdí pípé sí, ó wá ṣe é ní pípé. Jésù wá paṣẹ Mósè run o. Jésù wá paṣẹ Joshua run o. Jésù wá paṣẹ Nóà run o. Jésù wá paṣẹ Dáfídì run o. Jésù wá paṣẹ Abrahamu run o. Jésù wá paṣẹ Jákọ́bù run o. Jésù wá paṣẹ Sólómọ́nì rẹ o. Ó wá fi èdìdí ibi tí gbogbo ẹ ti weak. Fẹ́ra wa lóòótọ́, ẹ jẹ́ béèrè lọ́wọ́ ara wa. Ṣáṣì nífẹ̀ẹ́ àwọn baba ńlá wa, ṣáṣì nífẹ̀ẹ́ àwọn ìyá wa nílẹ̀ Yorùbá, ṣáṣì nífẹ̀ẹ́ ara wa. Àwa sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation, ṣáṣì nífẹ̀ẹ́ ara wa. Àwa tá wà nínú gúrùpù lóríṣiríṣi, ṣáṣì nífẹ̀ẹ́ ara wa. Ṣó nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹbí tiẹ̀? Àbò kàn fẹ́ gùn kejì lọ kó máa tẹ̀ mọ́lẹ̀, kó máa rí wọ pé yẹ̀sì, ìwọ ló lówó, ìwọ ló wà òkè, ìwọ ló wọṣọ tó fine, ìkejì ẹ̀ ń wà kísà, inú ẹ̀ dẹ̀ ń dùn. O kì í ṣe ọmọ àlè Yorùbá ni ẹ́, ó ń ṣe ọmọ ọkọ. Bẹ́ẹ̀ lómi bá fún ẹ ní ₦10 báyìí, gbogbo ìlú ló fẹ́ kó mọ̀ kó òun fún ẹ ní ₦10. Wọ́n gbàgbé wípé oore ọ̀fẹ́ tó wà nínú ẹni tó ṣe é ní kọ̀rọ̀ àti ìbùkún tó wà níbẹ̀ ó ju tẹni tó ṣe tó gbé fèrè tó ń fún fèrè káàkiri lọ. Ilẹ̀ baba alára fẹ́ jà fún. Everybody ti sá lọ sí títì. Gbogbo èèyàn ló ti di mo fẹ́ lọ sékòó, mo fẹ́ di Èkó, mo fẹ́ lọ sékòó. Kí ló ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́? Kí ló wà lẹ́kọ̀ọ́ tẹ́ lọ ń gbé lẹ́kọ̀ọ́? Ẹ ti fi ilé sílẹ̀, àwọn Fúlàní tí wọ́n ti take over gbogbo igbó yín. Tẹ́ ẹ bá dẹ̀ lè wá sílé, àwọn tó jẹ́ pé wọ́n dẹ̀ wà nílé, ẹ pè wọ́n. Tó bá fẹ́ bá wọn múlẹ̀ ní ẹ bá wọn múlẹ̀. Ìwọ tó bá ti gbowó mi tó lọ ná jẹ, tó ṣe tó yẹ kó ṣe, ṣọ̀pọ̀nà kó pa ẹ́, owó yẹn kó má rí ná. Ẹ bá wọn múlẹ̀. Ọlọ́run ò ní kéèyàn má múlẹ̀. Ọlọ́run máa ń fi orúkọ ara ẹ̀ búra tó bá dé stage kan. Á ní mo fi orúkọ mi búra. Á ní mo búra lórúkọ mi. Dáfídì, tí oòrùn bá ń ràn lọ́sàn-án, tí òṣùpá bá ṣe ń ràn lóru, kò sí ẹ̀ṣẹ̀kẹsẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ kùgbùkùgbù tó lè kó ṣẹ̀. Mi ò ní béèrè lọ́wọ́ rẹ̀. Ó ní ohun tí Dáfídì bá Ọlọ́run rìn dé, ó ní ibi tó bá Ọlọ́run rìn débẹ̀. Ọlọ́run fi orúkọ ẹ̀ búra fún. Ó ní ọ̀pá aládé kò ní kú ní ìdílé rẹ̀ láyé fún tó ṣe. Tọ́lọ́run bá lè máa búra, mélòó mélòó àwa ènìyàn, àwa ìṣẹ̀dá ọwọ́ ẹ̀. Tùmọ̀ tá a bá máa búra, ẹ jẹ́ ká búra lórí òtítọ́.
Ìwọ tó ń sáré beauty, ò ń sáré o fẹ́ kọ́ mansion, tó bá kọ́ mansion, tó bá gbénú ẹ̀ ńkọ́? Sójú òtí ẹlẹ́dàá ẹ̀. O ní 100 million l'account, o ní 50 million l'account, o ní 10 million l'account, o ní 1 million l'account, inú ẹ̀ wá ń dùn, ó ń gapá, ò ń dunnú sáwọn tí bí ń pa káàkiri àdúgbò, ò ń dunnú sáwọn tí bí ń pa káàkiri ìlú. O ò lè fún ọ ní nǹkan tó ní, o ò lè fún ọ ní ara nǹkan tó ní. Ikú ti pa ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà ládùúgbò, tẹ́ mọ̀ pé gbé owó dání, ẹ̀ ń wo àwọn boys wọ́n rìn kiri títì láwọn ọmọ tó yẹ kí wọ́n ṣetán àti kojú anything. Káàkẹ́ pè wọ́n, kẹ́ béèrè pé kí ló fẹ́, kí ló ṣé o ti jẹun, kí ló fẹ́ jẹ, ìyàwó ẹ̀ ń kọ́, báwo lára ìyàwó ẹ̀? Ẹ̀ ń wò wọ́n níran. Tógun bá dé, ṣe ẹ tó bọ́ta, ṣe ẹ tó bọ́ta, ṣé ẹ lè bọ́ síta? Gbogbo yín lẹ fẹ́ lọ gbé London, gbogbo yín lẹ fẹ́ lọ gbé Amẹ́ríkà, gbogbo yín lẹ fẹ́ lọ gbé Dubai, gbogbo yín lẹ fẹ́ lọ gbé Malaysia, gbogbo yín lẹ fẹ́ lọ kéré òkè òkun wálé. Kò sí ní tó burú ń bẹ̀. Táwọn kò bá lè fara ṣe, wọ́n ń fowó wọn ṣe. Ṣùgbọ́n ṣá, ta ló wà nílé, ta ló wà lábà? Àwọn darandaran wọ́n ti daran wọnú abá yín, wọ́n ti rí pé ilẹ̀ tutù. Ìkòkò tó bá dẹ̀ tutù ńkọ́, kí ni Yorùbá sọ? Ẹ̀dì yá yín sí. Wọ́n ti daran dádúgbò yín, wọ́n ti rí pé kò séèyàn ń bẹ̀. Àwọn díẹ̀ tó kù ń bẹ̀, wọ́n ti lù wọ́n pa, wọ́n ti dú wọn bí ẹran, wọ́n ti take over, wọ́n ti ń bímọ, wọ́n ti take over ìlú. Tí ẹ ò bá múra, tí ẹ ò bá jẹ́ ká tètè pé ìpè tó ní ìrònú, gbogbo ẹ̀yin baálẹ̀, gbogbo ẹ̀yin baálẹ̀, gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, tí ẹ ò bá jẹ́ ká tètè pé ìpè tó ní ìrònú, ká pe àwọn àgbààgbà, àwọn tó jẹ́ àgbẹ̀ gidi tó mọ àṣírí àgbẹ̀, àwọn tó jẹ́ ọlọ́dẹ gidi, that is the only remedy for now. Ẹ mọdún tí mo ti ń pariwo wípé ẹ tó bá yá, ẹ̀yin tẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀ ní lè lọ ṣèṣìn ṣọ́ọ̀ṣì mọ́. Ṣé kò ti máa fara hàn báyìí? Tó bá lè máa gbé odidi alàgbà tó ń gba ransom 100 million, ransom 50 million, tí ò bá láwọn tó lè dáwó fún kọ́, wọ́n á pa wọn á dùn bí ẹran. Èrè kíni fún ènìyàn tó jèrè gbogbo ayé tó so ẹ̀mí ẹ̀ nù? Àwọn èèyàn ò lè sùn pẹ̀lú ojú méjèèjì wọn, wọ́n sùn ojú kan, wọ́n là kan ní báyìí. Bí pásítọ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, àfikúrí mòpó tó máa bá gbébọn dání. Bá a fa ń lọ lé kíú, àgbà tó bá ra wọn gallant boys tó bá lè dúró lẹ́gbẹ̀ẹ́ pé tí kú bá ń bọ̀ káwọn jọ kú pọ̀, ìtàwọn bá lè kọ̀ káwọn kọ̀. Ẹ wo nǹkan tílẹ̀ Yorùbá dà. Ayé dẹ̀ ń padà lọ sígbà ìwáṣẹ̀. Gbogbo àwọn world power yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní bára wọn jà, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Ogun Iran, ogun nísìnyí báyìí wọ́n ní Iran àti Russia wọ́n ti sowọ́pọ̀. Ẹ ò mọ̀ yìí pé world war ló ń bọ̀ yìí. World war tó dẹ̀ ń bọ̀ yìí kẹ̀dẹ̀rẹ̀, gbogbo ibi tí technology power wà ló máa jagun yìí dé. Wọ́n máa bà agbára ara wọn jẹ́, wọ́n máa bring ara wọn down. But àwọn tí ò ní technology power ló máa survive ẹ̀. Ara wọn dẹ̀ nílẹ̀ Yorùbá wà. Máa padà sínú nǹkan tiwọn, máa padà sínú ìṣẹ̀ṣe tiwọn láti lè overcome. Comedy lọ́pọ̀lọpọ̀ sì ń ṣe kiri orí social media. TikTok lẹ́lòmí, ẹlòmí sì ń fọyàn jó kiri, ló sì ń yídìí kiri. Ìdí tó jẹ́ pé tí ìbọn bá bà, ó máa pieces bí pépà ni. Gbogbo ìgẹ̀ tó ń ga, tó ń ga, tó ń ga, tó ń ga yẹn, sórí tí ọ̀tá bá wọnú ẹ̀, ó dọ̀run alákejì. Mo gbà ládùúgbà gbogbo ọkàn tó ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wẹ́ lórúkọ Jésù Kristi, apá ayé ò ní ká yín, àṣàsí ò ní kàn yín, àṣìtàbùn ò ní wọlé wá bá yín. Ṣùgbọ́n kó má bàa wọlé, ẹ máa múra ni. Kó má bàa wọlé, ẹ máa múra ni. Gbogbo èèyàn ló fẹ́ lọ sí ìlú òyìnbó, gbogbo èèyàn ló fẹ́ lọ gbé city. Kí ló ṣe local? Gbogbo ẹ̀yin ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní London láìpẹ́ yìí. Wọ́n ní oòrùn, the way tí oòrùn fi mú ní London sá, wọ́n ní ilé dẹ̀ ń jóná láì ṣe pé wọ́n ṣáná. Oòrùn sọ̀kalẹ̀. Àwọn òrìṣà wa yẹn ló jà àwọn nǹkan alálẹ̀ wa tí wọ́n gbé lọ, tí wọ́n gbé, tí wọ́n wá fi àrékèrèkè, tí wọ́n wá fi gíláàsì lásán, ike plastic tó ń pọnmi, ike àmù, tí wọ́n wá fi gbàṣírí lọ lọ́wọ́ àwọn bàbá wa. Wọ́n wá fi búrẹ́dì, wọ́n wá fi kó wa lómi ọbẹ̀ ẹ́, wọ́n wá fi kó wa lómi ọbẹ̀. Mú kí màmá Aminatu Nagode, ẹ kúṣẹ́. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá wa tó wà ní ẹ̀yin brọ́dà mi, mo kí yín. Oòrùn sọ̀kalẹ̀, ẹ má jẹ́ kí n tàn yín, omi sì máa jà. Omi kékeré lẹ sì ń rí, omi sì ń fún yín signal ni. Àánú ẹ̀ sì ń ṣe yín torí àwọn ọmọ ẹ̀ kankan tó wà láàrin yín, torí àwọn tó sì ń bọ odò tó wà láàrin yín.
Omi ṣe gbogbo ìṣẹ̀dá Ọlọ́run gbogbo. Ó ní ọjọ́ dé, ọjọ́ ń fọhùn, òru dé, òru fi ìmọ̀ hàn. Kò síbi kan dé ìletò kan tí a kò ti gbé gbọ́ ìró wọn. Everywhere ní gbogbo iṣẹ́ Ọlọ́run yìí máa dé. Omi máa jà. Àtúwé tán, wọ́n ní gbogbo ibi tí omi bá wà fáwọn Fúlàní lónìí. Every waterways, gbogbo ibi tí omi dé, wọ́n ní gbogbo ibi tí omi dé, àwọn Fúlàní wọ́n ń ṣe ìwé wọn lọ́wọ́ láti lè lọ́ọ́ máa fi ẹranko wọn mú mi. Pété yìí tó bá ní ìlú, tẹ́ bá tiẹ̀ gba ìlú, ẹ fi omi sílẹ̀ fún Fúlàní. Fúlàní jẹ́ Ọlọ́run tó dá omi? Ṣé Fúlàní jẹ́ Ọlọ́run tó dá omi? Ó yẹ kẹ́yìn Ọlọ́ṣun náà kẹ́ wá mọ̀ yìí pé this is a challenge call, this is a challenge call for you. Àsìkò lélẹ́yìí fún yín gangan láti jẹ́wọ́ pé yes, ẹ̀yin náà ní Ọlọ́run. Àwọn tó sọ pé ẹ ò ní Ọlọ́run, àsìkò tó yẹ kẹ́ fi hàn báyìí nìyí pé ẹ ní Ọlọ́run. Ẹni bá ti dédi omi yín, kó kú dànù. Gbogbo ẹ̀yin Ọlọ́ṣun, wọ́n ní ẹ̀ní lè bọ Ọ̀ṣun yín mọ́ o. Wọ́n ní máa kọ́kọ́ lọ sọ́dọ̀ federal government láti lọ gba ìwé kẹ́ tó lè bọ òrìṣà Ọ̀ṣun. Gbogbo ẹ̀yin olódò, wọ́n ní ẹ ò lè lọ sódò mọ́ lórí bill tó fẹ́ circulate. Wọ́n ní ẹ ò lè lọ sódò mọ́. Kẹ́ tó lè lọ sódò, kẹ́ tó lọ ṣe àjọ̀dún yín lódò, kẹ́ tó lọ bọ odò, wọ́n ní máa kọ́kọ́ dé federal government, ẹ kọ́kọ́ lọ gba ìwé o lọ́dọ̀ àwọn Fúlàní kẹ́ tó lè bọ odò. Odò tí bàbá ńlá yín fi sílẹ̀ fún yín, odò tí ìyá ńlá yín fi sílẹ̀ fún yín, tó tẹ̀dó fún yín, tó ti ń bá Ọlọ́run sọ̀rọ̀ fún ìdílé yín. Wọ́n ní kẹ́ tó lè débẹ̀, wọ́n ní ẹ máa kọ́kọ́ dé Àbújá, ẹ lọ gba ìwé àṣẹ. Àsìkò Èlíjà ní tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run, ó ní ẹ jẹ́ kí a mọ̀ lónìí. Bí Ọlọ́run kì í bá sì ṣe Ọlọ́run, ẹ jẹ́ kí a mọ̀ lónìí. Ẹ kó òrìṣà yín jọ, kí èmi náà ẹ pe orúkọ ẹ, èmi náà pe Ọlọ́run tèmi. Ọlọ́run tó bá ti fi iná dáhùn, ẹ jẹ́ ká mọ̀ pé òun lọ́lọ́run. Wọ́n pe òrìṣà wọn láti àárọ̀ ṣúlẹ̀, bó ṣe pọ̀ tó, gbogbo òrìṣà Báálì, òrìṣà wọn ò dáhùn, ojú tì wọ́n. Èlíjà ní Ọlọ́run Abrahamu, Ọlọ́run Jacob, Ọlọ́run Isaki, mo dúpẹ́ torí pé gbogbo àlọ́ gbọ́ tèmi. Kò tí ì parí ọ̀rọ̀, iná sọ̀kalẹ̀, àtẹ̀bọ àti òrìṣà. Ó tún ní kó da omi sórí òrìṣà yẹn, kó da omi sí gbogbo ilẹ̀, omi kún ṣàn gbogbo ilẹ̀. Ó ní kẹ́ lè mọ̀ wípé Ọlọ́run ni Ọlọ́run. Àtomi tí wọ́n pọn sílẹ̀, àtòrìṣà tí wọ́n kó kalẹ̀, àtẹ̀bọ wọn pátá, gbogbo ẹ̀ níná là lójú wọn. Àsìkò tẹ́yìn náà máa prove Ọlọ́run tẹ́ ẹ ní ilé yìí o. Èmi ò kí ń bá ẹ̀sìn kan jà. Ẹnìkan bí mi lánàá ní, "Daddy, I think you are a Christian." Mo ní, "What do you mean? Kí ló lọ ṣe lọ́sípítù? I think you are a Christian. Kí ló lọ lo oògùn fún lọ́sípítù? Pàtó rí fún ẹ, ó ṣe lọ ló fẹ́ sick. I think you are a Christian. Ẹ ṣe ń tanná sílé. Ṣẹ́yìn mọ̀ pé African science ni wọ́n develop tí wọ́n fi ṣe technology tí wọ́n fi ń mú iná wọlé ni? Tom Edison tó ṣe náà, microphone tó fi ń sọ̀rọ̀ ní ṣọ́ọ̀ṣì, tó fi ń kọrin ní ṣọ́ọ̀ṣì, tó fi èmi á gbé Jésù ga o, èmi á gbé Jésù ga. Ṣé ẹ̀mí mímọ́ ni wọ́n fi ṣe microphone ni? Ẹ̀rọ pé ẹ̀mí mímọ́, ṣé ẹ̀mí mímọ́ ni wọ́n fi ṣe microphone àbẹ́ẹ̀mí èṣù? Kì í ṣe ẹ̀mí Ọlọ́run, kì í ṣe ẹ̀mí èṣù, ṣùgbọ́n ṣá, research ni, science ló débẹ̀. Ìbúrò ń kẹ́ ká fìdí pẹ̀kílẹ̀ wí. Wọ́n ní mo gbàdúrà pé kí ẹ̀dùn aràn dìde kó lọ dojú ìjà kọ gbogbo wọn. Ẹ̀dùn àrá, kò sígbà tẹ́dùn àrá ò ní dìde. Àwọn tó mọ oríkì àrá wà. Ẹlẹ́fẹ́ gba gbogbo ibi tí gbogbo ta ló tiẹ̀ máa ń fún wọn ní idea? Àwọn olórí burúkú ogan ló máa ń fún wọn ní idea yẹn lọ. Ṣé òótọ́ ni pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa wọn sí in power mọ́? Òótọ́ ni pé àwọn òyìnbó ló ń darí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa? Ṣé òótọ́ ni pé ẹrú ni àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, àwọn gọ́ọ̀nà wa? Ah, òótọ́ ni pé àwọn gọ́ọ̀nà wa ti fira wọn yáwó, kò sí ọ̀rọ̀ lẹ́nu yín mọ́. Ẹ jẹ́ tètè ya kọ́, torí nǹkan tí àwọn èèyàn fojú yín rí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ẹ má lọ believe pé bóyá ẹ ti kó bọn fáwọn Fúlàní. Àwọn Fúlàní yín tẹ kó wọlé, wọn ní dúró. Ọlọ́run ọba mọ̀, àwọn Fúlàní yín ò ní dúró. Àwọn Fúlàní mẹ́tàlá wọn ò tó dojú, wọn ò tó dúró fún nǹkan tó ń bọ̀. Gbogbo àwọn ọmọ ológo tí ẹ ti lé kúrò nílùú, gbogbo àwọn tó tọ́ sí ọba tí ẹ ti pa, tẹ ti fi frustration lé mí kúrò nílùú, ẹ ti gbógun tì mí títí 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 ìgbà tó yá lòun fi ṣẹ̀ṣẹ̀ lẹ̀ fún yín, ó sá kúrò nílùú. Ẹ wá ní kéku kébi eku, kẹ́yẹ kébi ẹyẹ.
Ìlú ò lè dàgbà náà. Kò sí bí frustration ṣe ní pọ̀. Ẹ ò fi àwọn tó wà ní ìlànà, ẹ ò àwọn tí ìṣẹ̀ṣe mú sí ipò, ẹ ò fi wọ́n sípò mọ́. Ẹ wá ní ẹ fẹ́ kínú Ọlọ́run dùn, ẹ lẹ́ fẹ́ kínú àwọn alálẹ̀ dùn, inú wọn ò lè dùn. Gbogbo yín pátá ló ti gbé yín ṣépè. Nǹkan tó ń bọ̀ yìí, ẹ ní dúró wojú ẹ o. Yorùbá, ó mà ṣe o. Wọ́n mọ agbára tó ń bẹ nílẹ̀ Yorùbá ló fi fẹ́ ká máa dojúkọra wa. Gbogbo ẹ̀yin tí ẹ ti fi ìlú yín sílẹ̀, tẹ́ ti fi ilé bàbá yín sílẹ̀, tẹ́ ti jẹ́ kí àwọn àjèjì kó wọbẹ̀, mo fi àsìkò yìí rọ̀ yín, ẹ lọ wá ọ̀nà tí ẹ máa gbà láti lọ, ẹ lọ ránṣẹ́ sílé, ẹ jẹ́ kó mọ̀ yìí pé ẹ sọ́rí, ẹ ń padà bọ̀. Ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ ń padà bọ̀. Àwọn iṣẹ́ tẹ́ bá lè rán sílé, ẹ rán, ẹ lọ tún lè ṣe. Gbogbo ẹ̀yin tí ilé bàbá yín ti dá oró. Ìjọba wọn dé tán tàì dé tán, tírèènì ló bẹ̀rẹ̀ sí ní kọ́ n tó ń dùn wọ́n lọ́kàn ni wọ́n ń pariwo. Mo dẹ̀ fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá kọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọlúwàbí Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ kọ́ Yorùbá. Ọ̀rọ̀ wa dàbí ẹni tó fẹ́ bímọ ni o. Ọ̀rọ̀ Yorùbá dàbí ẹni tó fẹ́ bímọ ni lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fi Ọlọ́run bẹ̀ wá. Ẹni tó bá fẹ́ bímọ kì í mọ̀ bóyá wọ́n ń bú òun. Ẹni tó bá fẹ́ bímọ kì í mọ̀ bóyá wọ́n ń nà òun. Ẹni tó bá fẹ́ bímọ kì í mọ̀ bóyá wọ́n ṣe ìyá òun. Ó máa máa ké ni, a máa ranjú, bó bá ṣe ń ranjú la máa ran mú, la máa ràn dí. Kọ́mọ lè bọ́ta. Ọ̀rọ̀ Yorùbá dàbí ẹni tó fẹ́ bímọ báyìí. Ẹ má jẹ́ ká gbọ́ wọ́n sọ pé wọ́n wí pé béèyàn kan bú wa, béèyàn kan comment kan tí ò dá sí program wa, béèyàn kan rán ẹ níṣẹ́ tí ò dá, má jẹ, má wo bẹ̀. Torí a fẹ́ bí orílẹ̀-èdè tuntun. A fẹ́ bí ìlú tó máa lékè gbogbo ayé. A fẹ́ bí ìlú tí Ọlọ́run yọ́nú sí. Ẹ má jẹ́ ká gbọ́ wọ́n sọ pé wọ́n wí pé láàrin wa. Ẹ jẹ́ ká fira wa ṣọ̀kan. Gbogbo ẹni tó bá ń bára wọn jà, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan o. Ẹ̀yin tẹ̀ ń pè mí, tẹ̀ ń pè mí, tẹ̀ ń pè mí pé kí ni mo rí sọ̀rọ̀ bàbá Tinubu. Mo ti sọ tí mo rí sọ̀rọ̀ bàbá Tinubu tipẹ́tipẹ́ pé kí bàbá fúnra wọn gangan kó ṣọ́ra, àwọn tí wọ́n dẹ̀ yí wọn ká kí wọ́n ṣọ́ra, torí wípé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ á dá yẹ̀yẹ́ ọkùnrin sílẹ̀, á dá yẹ̀yẹ́ obìnrin sílẹ̀ láàrin gbogbo politician tí wọn ò bá ti gbọ́ ohun tí mẹ̀kúnnù sọ. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo wọ́n fẹ́ ṣe ti Yorùbá ni wọ́n bá dé gbogbo ibi tó dé yìí, ah, Ọlọ́run á gbà fún wọn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé irọ́ ni, pé fake ló wà ń bẹ̀, wọn ò lè débẹ̀. Àwọn Fúlàní gan ò ṣetán àti gbélẹ̀ gẹ́gẹ́ bóun tá a rí. Ogun ló dẹ̀ máa bí wọ́n dẹ̀. Ìdí tí mo fi ń pariwo nìyẹn pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní cabinet bàbá Tinubu, ẹ tètè lọ settle pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ẹ máa ní ìdí wọn, kò síbi tẹ́ fẹ́ gbígbà. Ẹ lọ settle pẹ̀lú àwọn ọmọ Yorùbá, ẹ máa nídìí àwọn ọmọ Yorùbá. Ẹ lọ settle pẹ̀lú Ìgbòho, ẹ lọ settle pẹ̀lú Gani Adams, ẹ lọ settle because wọ́n ti wọlé. Iṣẹ́ ẹ fọ́ lójú, ẹ tún fọ́ lọ́pọlọ ni. Ẹ̀yin náà ẹ wo bọ́ ṣe ń kó Fúlàní. Kí làwọn Fúlàní tó ń kó wọlé yìí wá? Kí làwọn àjèjì ń wá nínú aṣọ sójà? Kí làwọn àjèjì ń wá nínú aṣọ ọ̀gá ọlọ́pàá wa? Kí ló dé tí wọ́n ń dìsáàmù àwọn Àmọ̀tẹ́kùn? Kí ló dé tí wọ́n ń gba aṣọ lọ́wọ́ wọn? Kí ló dé tí wọ́n ń gba agbára lọ́wọ́ wọn? Àsìkò lélẹ́yìí o, kó tó pẹ́ jù, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tètè settle, ẹ tètè yanjú nǹkan tó bá yẹ kẹ́ ẹ yanjú. Bàbá Tinubu, ẹ tètè fa gbogbo ọmọ Yorùbá mọ́ra pátá láìkó kan, kẹ́ẹ̀dẹ̀ jà fún òmìnira Yorùbá nítòótọ́. Problem ńlá gidi dẹ̀ ní nǹkan tẹ́ lọ ṣe fúnra yín yẹn, láti lọ gbé Shettima, ẹni tó dá Boko Haram sílẹ̀, láti lọ gbé láti fi ṣe vice. Ẹ ti fúnra yín ní double wàhálà. Wàhálà kékeré lẹ ní tẹ́lẹ̀, but ó ti wá di double wàhálà báyìí pẹ̀lú Shettima tẹ́ lọ gbé sígbàkejì yẹn. Ó máa dà yín láàmú gan. Tẹ́ bá lè wá bẹ́ẹ̀ ṣe máa ṣe ń jẹ lọ ṣe ń jẹ. Èmi ò ní kẹ́ má dìbò. Muslim kúnlẹ̀, tó bá yẹ pé Muslim Muslim náà lẹ fẹ́ ṣe. Ọmọ Yorùbá kúnlẹ̀, tó bá yẹ pé yes, ẹ fẹ́ ṣe lóòótọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe like yín tó, ìgbésẹ̀ tẹ́ gbé yẹn, ó máa fún yín ní baba ńlá problem. Àfàìmọ̀ kí PDP kó má dẹ̀ gba ìjọba Èkó. Ẹ lọ kọ sílẹ̀.
Kẹ́ lè mọ̀ wípé ẹ ti jẹ́ tán. Ohun tó ṣẹlẹ̀ lọ́ṣun, ó tún ti rọ̀dẹ̀rọ̀dẹ̀ tó ti ń bọ̀ lẹ́kọ̀ọ́. Tẹ́ ẹ̀ bá múra, àwọn kan ní ẹ Fúnkẹ́ Akíndélé wo, Fúnkẹ́ Akíndélé wo, onítíátà oníyẹ̀yẹ́ ni yín. Ẹ̀ tí ẹ̀ wá rẹ̀yàn mú, ẹ lọ mú Fúnkẹ́ Akíndélé. Ta ló sọ fún yín pé oníyẹ̀yẹ́ ni Fúnkẹ́ Akíndélé? Ó múra síṣẹ́ tó ń ṣe. Ẹ nídìí kẹ́ dé location ẹ̀, ẹ nídìí kẹ́ lọ rí bó ṣe strict pẹ̀lú àwọn ọmọọṣẹ́ ẹ̀. Tó bá dé àsìkò iṣẹ́, kò sí bí who you are, kó wá síbẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀, kó wá síbẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. Tó bá ní kó play role, tó bá play ẹ̀, á mẹ́sì ẹ̀, á mẹ́sì ọkọ ẹ̀, ẹsẹ̀ ọkọ ẹ̀ á kọ́lẹ̀ kó ń bẹ̀. I have witnessed it in Lekki, in this Lekki that we are. Ọ̀pẹ̀ location kan, ẹ wá wo bá lè rí mo ní ṣe fíìmù náà làwọn lè ṣe ń ṣiṣá pẹ̀lú aṣọ gidi lọ́rùn. Ẹ wá wo àwọn ìyáálé ilé, ẹ wá wo àwọn ọ̀dọ́ graduates online nínú òrùn burúkú. Mo ní ọ̀nà wo ní Fúnkẹ́ Akíndélé tún gbé tíátà tiẹ̀ gbà yìí? Ìgbà yẹn láti ń fún mi pé woman yìí, she is up to something. Ó ṣe ní láàánú, ó panilẹ́kún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ní tíátà wa lè ní ṣe ló ń jà kiri. Tó bá ti lè rẹni, tó bá ti lè jàjàrà lẹ̀, tó bá ti kọ́lé díẹ̀ báyìí, àbọ̀tí ẹ̀ fi lọ ṣe ambassador kan báyìí, bully bẹ̀rẹ̀ nìyẹn. Ó máa máa rí àwọn tó pè bẹ́ni tí ò mọ̀ ṣe bẹ́ẹ̀ ni pé òun lọ lọ́hùn. Most of them gan, wọn ti encourage ara wọn rárá. Wọn ti Ọlọ́run tó fi wọ́n sípò, tó fún wọn lágbára, wọn ti ẹ̀ múnú ẹ̀dùn. Ẹ̀yin onítíátà tó yẹ pé ẹ̀yin ní tíṣà, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ gba ìjù nírú time báyìí. Ẹ̀yin onítíátà ilẹ̀ Yorùbá ló yẹ kẹ́ ẹ gba ìjù, tó rẹ̀ dàbí tíṣà ní ẹ̀yin lẹ́ ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ̀yin la rí bí role model. Ọ̀pọ̀lọpọ̀ tí ò lè kọ́, tí ò lè kà, wọ́n ń wo fíìmù, wọ́n ń wo tíátà, wọ́n ń gbọ́ nǹkan tẹ́ ń sọ, wọ́n rí nǹkan tẹ́ ń ṣe, wọ́n rí ìmúra yín. Ẹ̀yin gangan lẹ bá ojú Yorùbá jẹ́. Ọlọ́run ti dé tán. Èmi ò ní ṣépè, ṣùgbọ́n ẹnu mi ò ní gbófo. Ẹ̀yin tẹ́ ń ṣe tọkàntọkàn fúnlẹ̀ Yorùbá, ẹnu mi ò ní gbófo. Ọlọ́run rí yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ tún ṣe bó ṣe yẹ náà, Ọlọ́run wò yín. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin obìnrin tó jẹ́ pé ẹ̀yin gangan ni ẹwà wa, ẹ̀yin gangan ni iyì wa, ẹ̀yin gangan ni ẹ̀yẹ wa, tẹ̀ ń bójú wa jẹ́, tẹ̀ ń set ara yín up, tẹ̀ bá ti lẹ́ni tọ́wọ́ ẹ̀ fẹ́ ga, tẹ̀ ń mú wálẹ̀, táwọn politician ń kó fún yín láti máa borúkọ àwọn tó ń ṣe ti Yorùbá gidi jẹ́, tẹ̀ ń fún wọn pa, tìyín ti dé. Yẹ̀yẹ́ yẹ̀yẹ́ tẹ̀ máa rí, ìwòwò yín tó dé, ẹ̀ ní ríbi sá sí pẹ̀lú gbogbo ilé tẹ́lẹ̀ kọ́, ẹ máa sá kò nílé yẹn ní tó gbénú ẹ̀. Ẹ wá wí tán yẹn, Fúnkẹ́ Akíndélé. Kí ló ṣe Fúnkẹ́ Akíndélé? Kí ló ṣe Fúnkẹ́ Akíndélé? Ẹnìkan sọ̀rọ̀ bí Oyinka Ògúndélé, wọ́n ní Yorùbá nation or election. Ẹ fẹ́ gbọ́? There will be election. Ìjà máa ṣẹlẹ̀ lóríṣiríṣi, owó máa ṣẹlẹ̀ lóríṣiríṣi even before the election, but there will be election. It is that after election, ẹ kọ sílẹ̀, it is that after election, after 2023 ní Yorùbá máa wà liberated, not now. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn, mò ń sọ fún yín now. Anything, any effort to make it done now, it will lead to war, and many people are not ready to enter this war. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á ṣègbè torí ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì múra. Yorùbá nation will stand. Most of our politicians are coming back home. They are coming to serve. We are going to build this Yorùbá land together. Àjọ máa lé gbogbo àwọn àjèjì yẹn lọ ni, ṣùgbọ́n ọkàn gbogbo èèyàn wà nínú election for now. Ọkàn gbogbo èèyàn wà nínú election for now. God bless you, Grace Andrews Shilo. You yes sir, well spoken. Well, nǹkan tèmi bá gbọ́ lèmi ń sọ, èmi ò kí ń wo béèyàn ṣe ń wò. Àwọn kan ní kí ni mo rí sí Adeleke tó wọlé lọ́sùn, wọn ní kò ní jẹ́ wọlé. Kí ló dé? Ó máa wọlé. Ọmọ Yorùbá ni òun náà padà bọ̀ wájà fún Yorùbá nation. Tọ́rọ́ sì máa dójú tì, wọ́n máa bójú ẹ̀jẹ̀ láìpẹ́, ó dẹ̀ máa bínú tán. Ara àwọn tó máa lo power wọn fúnlẹ̀ Yorùbá lẹ̀ tí ń rí yẹn. Yes, I'm telling you. Gbogbo ẹni tó bá ti lóun wà in power, tí ó bá ti jẹ́ ọmọ Yorùbá, tó bá ti gbàbọ̀dé, àwọn alálẹ̀ Yorùbá ọ ti fẹ́ máa bójú wọn jẹ́ báyìí. After 2023, irú election tó fẹ́ ṣẹlẹ̀ kò ní sí nílẹ̀ Yorùbá, kò ní sí nílẹ̀ Yorùbá mọ́. This will be the last election. Ẹ kọ sílẹ̀. This will be the last election of this kind in Yorùbá land. Mo ti ń sọ̀rọ̀ yìí, ọ ti fi hàn mi, mo ti ń sọ for the past 5 years. Ẹ lọ wo profile mi, ẹ lọ check gbogbo nǹkan tí mo ti sọ even before the agitation of Yorùbá nation. 2023 will be very funny year. What many people think will happen will not happen. What many people expect, they will never see it. What many people least expect is what they will see in this 2023. Ẹ kọ sílẹ̀. Me, I'm not a politician, and I can never be one. I'm just a Yoruba blood, full-blooded.
Ọmọ bíi ojúmọ́ ti mọ́ wa, ọmọ lọ́rẹ́ agogo. Ewúro dàgbà igi, gbogbo igi ẹfọwọ́ fẹ́wúro, ewúro dàgbà igi. Ilé Ifẹ̀, that's where I come from. Mo fi Ọlọ́run bẹ̀yìn gbogbo ọmọ Yorùbá, kò sí ọ̀nà mọ́. Ọ̀nà politics ti fail. Ẹ gbàgbé owó tó wà ń bẹ̀, ẹ gbàgbé nǹkan tó wà ń bẹ̀, wọ́n ti fail. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Ni mo ṣe ń pariwo fún àwọn tó ń sọ pé Yorùbá nation, Yorùbá nation, òótọ́ lẹ̀ ń sọ, òótọ́ ní nǹkan tẹ̀ rí. Ẹ farabalẹ̀, ẹ má kó law into your hand. Ìjà táwọn politician kan máa bára wọn jà, àṣàṣì tó máa mú wọn, àṣìṣe tó máa kọlù wọn, ìdààmú tó máa dé bá wọn, ẹ má jẹ́ kó tiẹ̀ dárúkọ pé yẹn ọmọ Yorùbá nation lẹ ṣe. Ogun tó fẹ́ jà wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí. Adékúnlé David ní what concern me na Yorùbá nation o. Ẹ̀yin nìkan kọ́ ló concern, gbogbo ọmọ Yorùbá ló concern. Mo dẹ̀ ń fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, mo fi àsìkò yìí rọ̀ yín. Ẹ yé believe wípé gbogbo àwọn tó jẹ́ politician ni wọ́n jẹ́ ọ̀tá Yorùbá nation. Irọ́ lẹ̀ ń pa o. Mo tún tún sọ, irọ́ lẹ̀ ń pa, irọ́ gidi lẹ̀ ń pa. Ọ̀pọ̀lọpọ̀ politician ló jẹ́ ọmọ Yorùbá gidi tó dúró digbidigbi. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ọlọ́pàá ló sì jẹ́ ọmọ Yorùbá gidi tó yẹ kó tó bá délẹ̀ lénìí, wọ́n máa fèsì ọ̀gá wọn. Ẹ ríran wò. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú àmì tójú wọn ti là, tó yẹ pé torí àti jẹ àti mu àti tọ́jú ìyàwó àti bọ́ ọmọ ló jẹ́ kó ṣì wà nínú àmì. Tó bá délẹ̀ ń sìn, wọn ní fèsì Yorùbá nation, wọ́n máa fèsì àwọn enemy Yorùbá nation. Kí lẹ fi ń ṣeré? Ọlọ́run dé lóun fẹ́ jà, àwọn irúnmọlẹ̀ dé wọ́n làwọn fẹ́ jà, àwọn òòṣà ilẹ̀ Yorùbá dé wọ́n làwọn fẹ́ jà, àwọn àpọ̀ndá wa nílẹ̀ Yorùbá tó ti wá tó ti lọ, wọ́n tún padà dé wọ́n làwọn fẹ́ jà. Ẹ̀yin sọ pé nìkan gọ́ọ̀mẹ̀ntì ò ní rí fíìmù yìí tán. Àwọn tí ò bá tí ì múra, àwọn nìkan lọ múra. Mo sọ iṣẹ́ kan fún wa lánàá, mo fẹ́ tún iṣẹ́ yẹn sọ lọ́sàn-án yìí. Iṣẹ́ afẹ́nọ́pa ó pé oríṣiríṣi o. Iṣẹ́ afẹ́nọ́pa ó pé oríṣiríṣi. Ṣùgbọ́n mo kàn fẹ́ sọ díẹ̀, mo fẹ́ sọ díẹ̀, má sọ yẹ kan mi ní sọ pé torí àwọn tó ń bínú pé à ń sọ̀rọ̀ àṣírí agbára Yorùbá. Èmi náà pẹ̀lú àwọn tó máa ń criticize àwọn tó bá sọ tán, kò yẹ kẹ́ ẹ sọ tán, torí pé ọ̀pọ̀lọpọ̀ Fúlàní, ọ̀pọ̀lọpọ̀ òyìnbó, ẹ̀yin ò ráwọn òyìnbó lórí social media ni tí wọ́n máa ní ẹ mo fẹ́ jẹun, kí ni ó ṣe ìwọ, kí ni orúkọ bàbá tiẹ̀? Òyìnbó tún ń pòwe. Ẹ lọ wo àwọn program Yínká Ayéfẹ́lẹ́ live show ẹ̀ káàkiri, tóyìnbó ń pa òwe. Gúdúgúdú ni bàbá lù lẹ́nu òyìnbó, gúdúgúdú ni bàbá lù ló ń sọ yẹn. So àwọn náà ti gbọ́ Yorùbá. Àbá òyìnbó jà, àbá Fúlàní jà, àbá anybody jà, ilẹ̀ Yorùbá wa la fẹ́. Ẹni tó bá dẹ̀ sọ pé bó la fẹ́ gbé gbà, àwọn alálẹ̀ fẹ́, wọ́n fẹ́ àpáta ayérayé fẹ́ kọjú ìjà sí. A parí 40 days kan lánàá, a sì ní 34 days kan láti complete 100 days. Ẹ rò pé gbogbo àwọn abiyamọ tó ń gbàdúrà ẹ̀ káàkiri, ẹ rò pé wọ́n ya wèrè ni? Wọ́n ya wèrè. Èmi ò gbọ́ pé ẹnìkan ń jà, ẹnìkan bú bàbá Akíntóyè, ẹnìkan bú Gani Adams, ẹnìkan bú Sunday Igboho, ẹnìkan bú Màmá Onítìrí, ẹnìkan bú Màmá Janet Fasakin, ẹnìkan bú bàbá Adédìran, ẹnìkan bú brọ́dà wa Kóìkì, ẹnìkan bú sísítà wa Ṣóyẹ Kórí bẹ́ẹ̀, ẹnìkan bú Àǹtí Dára, ẹnìkan bú Tẹ́ni Ológo. Kò lè wọ etí tèmi. I no get time for that. Yorùbá is the next target. Yorùbá ló kàn. Bẹ́ẹ̀ gbé wọn sí politics, bẹ́ẹ̀ gbé wọn sínú army, bẹ́ẹ̀ gbé wọn sínú ọlọ́pàá, bẹ́ẹ̀ gbé wọn sí anything. Àsìkò tí ògo afẹ́fẹ́ ti fẹ́ àti rí fòrò adìyẹ, àsìkò ti tó fún Yorùbá láti lead, láti gbàkóso ara wọn. Yorùbá ní ìṣàkóso ayé kan, kì í ṣe ní Nàìjíríà nìkan, káàkiri àbáláyé. Mo kàn fi àsìkò yìí bẹ̀ wá, ẹ má jẹ́ ká bára wa jà. Ẹ lè rí kí n fèsì ẹnìkan láti inú tí n bá fi dárúkọ èèyàn ní program mi, tí n bá fi dárúkọ èèyàn pé lágbájá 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 ní program tèmi, kò ṣẹlẹ̀ rí, abẹ́rẹ́ kò ṣẹlẹ̀. Tó bá fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kẹ́ni yẹn lọ bẹ Ọlọ́run. Mi kì í ṣe Ọlọ́run, èèyàn abẹ́rẹ́ kìkì ẹ̀ṣẹ̀ wà máa ọmọjọ́ wo. Ṣùgbọ́n tí n bá fi lanu sọ pé lágbájá, mi ò lágbára, mi ò jẹ́ nǹkan kan, mi ò ní nǹkan kan o. Ṣùgbọ́n tí n bá fi lanu dárúkọ ẹ, tí mo fi ta fi bẹ̀rẹ̀ sí ní búlé ara wa, ó lè mú jẹ́ torí o ti ṣe tẹ́. Ẹni tó bá ti tẹ́ nìkan ṣo lọ́lọ́run máa ń kẹ̀yìn sí. That is the language I can use. Mi ò ń búyàn, àìmọye ẹni tó ń bú mi, àìmọye ẹni tó ń sọ̀rọ̀ sí mi, mi ò ríro. Even nínú gúrùpù mi, àwọn àjèjì tó wọ́ bẹ̀, Tí wọ́n ń change mind àwọn èèyàn. I don't bloody care. I will rather block you or remove you. I will create another group. Àwọn tèmi máa dúró, àwọn tèmi máa support. Àwọn tó ń wá sórí social media, tó ń wá tọrọ owó, tó wá ń gbowó fún yàn, wọ́n mọra wọn. Mi ò wá sí orí social media wá gbà account mi lẹ̀ síbẹ̀ rí, àfà àwọn tí mo bá ń ṣiṣẹ́ fún. Mélòó gan mo ti dá lóhùn? Ẹlòmíì ti sanwó iṣẹ́ fún mi gan, mi tí ì ráyè post iṣẹ́ tó yẹ pé rádaràda ni màá máa rí kàkàkiri. Ẹlòmíì pé mi lè gbé call ẹ̀ because I am busy for Yorùbá land. I am busy for the task God has put ahead of me. I am busy for the vision and the commission that God put in my hand. I have no reason to be thinking about omission or commission, sinful ways of anybody. Ẹnìkan mọ̀ mọ̀dẹ́ṣẹ́, ẹnìkan mọ̀ mọ̀dẹ́ṣẹ́ yẹn lè fẹ́ máa sọ pẹ̀lú nǹkan tó ti dé tán yìí, pẹ̀lú nǹkan tó ti ń ṣẹlẹ̀ yìí. Nǹkan tó kan ẹ̀mí ń sìn ní báwọn ọmọ ọlọ́dẹ bá ṣe máa kóra wa jọ, àti ń kóra wa jọ, àti ń ríra wa. Tó bá pè yẹn fẹ́ gbọ́, àti ń ríra wa. Àwọn tó jẹ́ kó kù díẹ̀ síbì kan fún wọn, àti mọ̀ wọ́n, àwọn náà ti ríra wọn. Ìtò yẹ kó padà lọ sílé, kó lọ settle pẹ̀lú bàbá ẹ̀ láàrin wa, ó ti lọ. Everybody ti ń dúró. Ẹni tó yẹ kó jẹyán ti ń jẹyán, but àwọn ò ní máa dárúkọ, àwọn ò dẹ̀ ní máa sọ location, torí ó yé wa, ìrìn àjò yé wa dáadáa ká tó bẹ̀rẹ̀. Ah, this powerful. Don't flatter me o. Grace Andrew Shilo. I need to round up now. Only this beloved man is anointed by God. I'm confirming it. He is speaking from the heart of God. Níwájú ọbọ ní májẹ̀mú mi mẹ́ni tó ń sọ̀rọ̀ yìí rí o. Mi ò rò pé mi àti wọ́n jọ sọ̀rọ̀ rí. Mi mẹ́ni mi bóyá ọkùnrin ni, bóyá obìnrin, wọn tiẹ̀ ló fọ́tò. Ẹ̀yin ní kọ́kọ́ lẹ́ sọ bẹ́ẹ̀ mà àbí sàdẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín. Àwọn kan náà sì ń bú wa. Gbogbo èèyàn kan ló gbà fọ́lọ́run gan fúnra rẹ̀. For example, bàbá Táyé Ṣọ́lárin kò gbà fọ́lọ́run. That's why bó ṣe lógo tó, ó padà ráre kú náà ni, jágajàga náà ni. Ẹjá sòótọ́ fúnra wa. Ó tún dé meeting ní club àwọn ẹgbẹ́ ìlú yá Táyé Ṣọ́lárin, wọ́n ní kò fún aládùúrà. Ó ní, "Well, if you said I should pray, God, if you are there, we too we are here, in Jesus' name." Àdúrà tó gbà ní Ọlọ́run tó bá wà ń bẹ ẹ, àwa náà wà ń bí o àti dé. Táyé Ṣọ́lárin believe nínú hard work, ó believe nínú brain work, ó believe nínú intellectualism. But bóyá Ọlọ́run wà, bóyá Ọlọ́run ò sí, bóyá òun ló dá rẹ̀, ibi tó bá wà ń sìn ọkàn ẹ̀, bóyá ẹyẹ ló dà, bóyá ejò ló dà, bóyá ẹja ló dà, bóyá igi ló dà, bóyá inú òrùn ló ti ń jẹ̀yà, bóyá ṣe ló kọjú sí náà, òun ló dẹ̀ kù sí. So ẹ jẹ́ ká ṣe nǹkan tó jẹ́ pé tó bá di ọ̀la, tó bá di ọ̀la, a ò ní fọwọ́ bojú pé ṣèmi ni mo ṣe léyìí. Ẹlòmíà sọ̀rọ̀ ẹ̀sìn, tó bá fún ma di next year, ọ̀rọ̀ yẹn ò ní ní continuity mọ́, á kó ọ̀rọ̀ ẹ̀ jẹ. Gbogbo ọ̀rọ̀ tí Ọlọ́run ti ní kí n sọ láti ìgbà tí struggle ti bẹ̀rẹ̀, even before this struggle, lórí ọ̀rọ̀ Yorùbá nation, mi ò ní gut láti sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ wò dáadáa, tẹ́ bá farabalẹ̀, tẹ́ bá gbé wò, mi ò ní gut láti sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Nǹkan tí mo sọ ni màá ní mo sọ. So Yorùbá, ẹja ṣe ra wa lọ́kàn o. Ó ti dé, iná ti dójú kókó báyìí o. Gbogbo àwọn barrack, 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 barrack làwọn Fúlàní ti wọlé sí o. Kí ló dé tó báwo lọ ṣe ráàyè? Ṣáà ní governor ni? Ṣèbí governor ni number one security officer of the state. Kí ló ń ṣẹlẹ̀? Àwọn armour tank tó ń kó wọlé yẹn, kí ló ń ṣẹlẹ̀? Ṣé wọ́n fẹ́ lọ fi ṣe party ni? Ṣé wọ́n máa ń fi armour tank ṣe party ni? What is happening? Ẹ wá lọ mọ àwọn graduate tí wọ́n ò ríṣẹ́, ẹ lọ fi òṣèlú fún wọn ní Àmọ̀tẹ́kùn, ẹ ń fi òṣèlú fi wọn sí VGN. Àwọn tí wọn ò lóògùn, tí wọn ò léwé, tí wọn ò mégbò, tí wọn ò láyẹta, tí wọn ò mọ nǹkan tó lè ṣe tí bọ́ǹbù bá dé, ẹ wá ń kó wọn sínú, ẹ wá ń kó kakí sí wọn lọ́rùn, ẹ wá ń jẹ́ kó máa pa wọ́n. Ẹ dẹ̀ mọ̀ bí táwọn bàbá gidi wà, àwọn bàbá tó yẹ kẹ́ fún ní license, àwọn bàbá gidi tó yẹ kẹ́ fún ní ID card, ẹ mọ̀ bí tó yẹ kó wà. Àwọn bàbá tó yẹ kẹ́ lọ kọ́lé fún nínú igbó, kẹ́ lọ fún wọn lọ́kàn balẹ̀, kẹ́ lọ múnú wọn dùn, kẹ́ múnú ìyàwó wọn dùn, kẹ́ múnú ọmọ wọn dùn, káwọn bàbá gbé nǹkan jáde fún wa, ẹ fún wọn lẹ̀, ẹ dọ́dọ̀ wọn. Ẹ wá ní káwọn boys tó ṣẹ̀ṣẹ̀ jí, tó ṣẹ̀ṣẹ̀ jí ìjíǹde ayé wọn, tí wọn mọ̀ tún sósì, tí wọn mọ ibi tá à ń kọ sí bọ́n, tí wọn mọ ibi tá à ń yí sí bọ́ǹbù, ẹ wá ní kó lọ máa fèsì ẹ. Ọlọ́run á dà fún yín, Ọlọ́run á bí yín, àwọn alálẹ̀ á bí yín. Tẹ́ bá tún kú tán, ọ̀run á tún máa bí yín, àfi tẹ́ bá change. So iṣẹ́ afẹ́nàpa tí mò ń sọ, láàrin àwọn iṣẹ́ afẹ́nàpa tí mò ń sọ, ìkan wà tí àwọn àgbàlagbà ní kí n fún ilé, but wọ́n ní kí n fún ilé láàbọ̀. Ẹni tó bá ní oore ọ̀fẹ́ láti pè mí, tó bá dẹ̀ bá mi sọ̀rọ̀, mo lè fún ní kíkún. Tí n bá rí pé yes, ẹ̀mí inú mi sọ fún mi pé kí n fún ẹ, o kì í ṣọ̀dàlẹ̀, máa fún ẹ tán. Wọ́n ní ẹ máa lọ wá ibi tí ìjàlọ tó pọ̀, wọ́n ní ẹ máa lọ wá sá inú ọ̀nà tí ìjàlọ bá gbà nínú igbó, Ọ̀nà tó bá gbà tó bá pọ̀, wọ́n ní ká lọ wá. Tẹ bá ti wá wá ọ̀nà tí ìjàlọ wà tó pọ̀, tó pọ̀, tó ṣìkìtì, tó pòkìtì, tó yẹ pé tí wọ́n bá rí bẹ́ẹ̀ yẹn, ara èèyàn á ṣẹ́gìrì pé ákílélẹ̀. Ọ̀nà tó bá pọ̀ sí, wọ́n á gun orí ara wọn gan gidi, ìjàlọ yẹn á pọ̀. Wọ́n ní ẹ wá lọ wá ẹtù ìbọn, kì í ṣe fake ẹtù ìbọn, original yẹn kéékèèké yẹn. Ẹ lọ wá ẹtù ìbọn ajere, ẹ jẹ́ ó pọ̀ dáadáa. Ẹ lè ra bí oní 40,000, bí oní 50,000, báyìí fẹ́ kó pọ̀ sí ni. Ẹ̀wọ̀n fẹ́ tó bọ́n ₦100, ó dàbí oní 1,000 kan dàbí oní 1,000 kan kò ju ẹ̀yìn kan náà lọ. So ẹ lè ó dàbí tó máa fẹ́ sí wọn bí táwà tó fẹ́ fẹ́ sí wọn ní ẹ̀tùmọ̀ 1,000 original ṣe. Ẹ rà á pọ̀, ẹ wá wọn sórí gbogbo ìjà lọ yẹn. Ẹ̀wọ̀n kẹta bá ti wọ́n nǹkan sí wọn, tí nǹkan bá ti bà wọ́n lára, gbogbo wọn á túká. Èmi á sáré síwájú, èmi á padà sẹ́yìn, èmi á bọ́ sẹ́gbẹ̀ẹ́. Ẹ wọ́n lé wọn lórí, ẹ wọ́n lọ sí bọ́ ṣe gùn tó, ẹ wọ́n lọ bẹ́ẹ̀ ṣe wọ́n lọ yẹn nìkan á ti wà níbi tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní wọ́n ẹtù yẹn. Á kàn ṣáná síbẹ̀ níṣẹ́ tó bá ti ṣáná sí báyìí dé ibi tẹ́ ẹ tu kíní yẹn dé níwájú, iná yẹn máa là lọ síbẹ̀ búà, á jó gbogbo wọn, á pa wọ́n rẹ́. Wọ́n wá rí tíntìntìn àjókù wọn wá wà nílẹ̀. Àjókù wọn yẹn pẹ̀lú ilé alámọ̀ tó máa ń kọ́ sọ́nà yẹn, ẹ wá fi ọṣẹ, ẹ fi kó gbogbo ẹ̀, ẹ fi kó gbogbo ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ṣe máa lo ọṣẹ yẹn, ó níbi tó ti ń wẹ̀. Ìwọ tó bá gbọ́ iṣẹ́ yìí tó bá lọ lò, àbúrò tó bá jẹ́ ọmọ ọ̀tá Yorùbá tó bá lọ lo iṣẹ́ yìí, ó máa yá wèrè ní o, kò lẹ́rọ̀, wọ́n á wò ẹ́ tì. Ìwọ tó bá rìn bó ṣe yẹ kó rìn, tó bá lọ lo iṣẹ́ yìí tó fẹ́ fi bá Yorùbá jà, ẹ́ wèrè ní ọ̀ọ́dẹ̀ lè rí wò tàbí kó pa ẹ́. Ó níbi tí wọ́n ti máa wẹ̀ ẹ́, ó ní ibi tí wọ́n ti máa wẹ̀, ó ní ibi tí wọ́n ti máa wẹ̀ ọṣẹ yẹn, mi ní sọ. Ó ní ibi tí wọ́n ti gbọ́dọ̀ wẹ̀ ọṣẹ yẹn nínú ilé, ó ní ibi tí wọ́n ti gbọ́dọ̀ wẹ̀, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Kì í ṣọṣẹ tó ń wẹ̀ ní balùwẹ̀, kì í dẹ̀ ṣe tó ń wẹ̀ nínú náà lé ẹ̀, kì í dẹ̀ ṣe tó ń wẹ̀ outside gate ẹ̀, mi ní sọ. Ó dìgbà tó bá pè, tó bá jẹ́ ọmọ Yorùbá gidi tá a rí confirm, máa sọ fún ẹ. Tó bá juná sí ẹ lára, kò ní ràn ẹ́. Ó ní àwọn ìgbésẹ̀ tó máa gbé, ó dẹ̀ ní nǹkan tó gbọ́dọ̀ ṣe tó bá ti ṣerú iṣẹ́ yẹn sílé. Àìjẹ́ bẹ́ẹ̀, wàhálà dénú ilé ẹ̀ nìyẹn. But ìjà lọ tó ń lọ, ẹ tù bọ́n lórí ẹ, ẹ ṣáná sí, ẹ fi ọṣẹ kó tí yẹpẹ tí yẹpẹ, ẹ fi ọṣẹ kó. Ó ní bẹ́ẹ̀ ṣe máa lò. Tó bá juná síbi tó wà, ẹni tó bá tún dì mú, iná ò tún ní jó. Síìlì dẹ̀ wà tó ń fi sápò, but time ò gbà mí láti sọ. Àwọn nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ kò gbà mí láyè láti sọ. A ò mọ owó ìṣòwò mọ́. Ojoojúmọ́ ló ń bú wa, ojoojúmọ́ ló ń wá bó ṣe máa para wọn láì ṣàwà, ara wọn náà lè máa pa. Ẹnìkan béèrè ọ̀rọ̀ kan bí Yínká Ògúndélé, wọ́n ní, "What of the mega rally?" Well, the mega rally, me too am being informed pé mega rally fẹ́ wà. Àrí poster, àrí gbogbo ẹ̀. Àwọn tí wọ́n ṣe òfin mega rally, wọ́n mọ̀ pé àwọn tó ṣe lọ́ fi ṣe. So ṣé wọn pé kíní màmá wa Onítìrí, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní vision yìí ó wà in categories. Vision Yorùbá Nation yìí, àwọn kan lọ ṣe tí wọ́n pèrè àwọn ní Afẹ́nifẹ́re, àwọn kan lọ ṣe tí wọ́n pèrè àwọn ní Àgbẹ̀kọ̀yà, àwọn kan lọ ṣe tí wọ́n pèrè àwọn ní OPC. Yorùbá Nation náà ṣì ni, either you like it or not, Yorùbá Nation náà ṣì ni. Ọmọ Yorùbá, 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 Yorùbá Republic náà lásáré ẹ̀. Àwọn kan lọ ṣe tí wọ́n pèrè àwọn ní Yorùbá Nation. Nínú Yorùbá Nation náà, classes tún wà. Yorùbá Nation láti rí Chief Sunday Igboho, Yorùbá Nation láti rí Màmá Onítìrí, Yorùbá Nation láti rí Bàbá Akíntóyè tí wọ́n, Yorùbá Nation láti rí Bàbá Akíntóyè tí gbogbo wọn dẹ̀ ń struggle pé kí Yorùbá lè dúró, kí Yorùbá lè dúró, kí Yorùbá lè dúró. Gbogbo eré tí wọ́n ń sá náà, kí Yorùbá lè dúró ni. Màmá Onítìrí, wọ́n gbé petition dé òmìnira Yorùbá. Bàbá ṣe Sunday Igboho, àwọn kọ́ àwọn ọmọ ogun dé, àwọn ọmọdé wọ́n lead wọn. Ó yá, ẹlẹ́ Fúlàní dànù, Yorùbá fẹ́ dúró, a fẹ́ lo oko wa, ọkàn wa fẹ́ balẹ̀, a fẹ́ túnlé wa ṣe. Àwọn bọ̀dá wa, sister wa, àwọn mummy wa, àwọn àǹtí wa tó wà lẹ́yìn odi, wọ́n fẹ́ wálé, a fẹ́ kọ́kàn wa balẹ̀. Bọ̀dá Sunday Igboho lead yẹn. Bọ̀dá Kóìkì, Yorùbá Nation yìí náà ni Kóìkì, àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní pariwo lórí social media, "You will die if you don't leave our people for us. Thunder will fire you, you will crumble." Kóìkì, wọ́n lo media, wọ́n dẹ̀ lọ sí gbogbo state, wọ́n bá àwọn boys sọ̀rọ̀, wọ́n fi nǹkan sí wọn lápò. Ó yá, ẹ máa record, kẹ́ máa pe Kóìkì Media. Ó yá, ẹ gba password. Ó yá, ẹ wọlé, ẹ send ẹ sí mi. So oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, but lórí pé a fẹ́ kí Yorùbá dúró ni. Mo sọ kinní kan fún wa nígbà kan, bóyá bíi a year ago, nígbà tí wọ́n gbé bàbá Ìgbòho lọ sí Benin Republic, tí àwọn kan ní ẹ Sunday Ìgbòho wà pẹ́ láyé from Kútọ́nù to Germany ní òyì ọ̀la. Olúwa ní eléyìí kan kọrin tó àáfàá ní lóòótọ́, but ó kàn kàn torí ni nítorí fi sí lẹ́nu ló ń sọ. Mo dẹ̀ sọ, àwọn tó ń wò mí bíi náà wọ́n mọ̀ ní òyì ọ̀la Sunday Ìgbòho Kútọ́nù to Germany rọ́lẹ̀ pa, kò ní kúrò nílùú yẹn for the next 21 days. Kódà case tí wọ́n torí ẹ̀ gbé wọn lọ́gán, wọn ní rí ẹjọ́ ẹ̀dá for the next 21 days. Olúwa ní kí gbogbo ẹ tó bá fẹ́ràn Yorùbá, Tó dẹ̀ fẹ́ràn Sunday Igboho, kí wọ́n lọ máa gbàdúrà for the next 21 days, kó ba lè ṣe, kó ba lè rẹ́jọ́ ìdá eré lọ́pẹ́. Ó dijọ́ kejì báyìí, wọ́n ní wọn ìṣẹ́jọ́ mọ́. Wọ́n ní gbogbo lọ́ọ̀yà Kútọ́nù, wọ́n ní gbogbo wọn ti strike. Bó ṣe strike fún ọ̀sẹ̀ 3, 21 days yẹn pé níwájú ọba onímájẹ̀mú kó tó padà. Ẹ lọ wo gbogbo ẹ, ó wà ní Facebook náà. After tó padà dé 21 days yẹn lọ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní dájọ́ yẹn. Wọ́n tún dájọ́ lọ́wọ́. Olúwa ní kí n pariwo fáwọn èèyàn. Àwọn èèyàn tí ń fúnra wọn lápá tension, wọ́n ti ń ní ẹ̀jẹ̀ ríru, nǹkan ti ń ṣe wọ́n torí Sunday Igboho. Wọ́n nífẹ̀ẹ́ ẹlòmíì ti fẹ́ gbóògùn jẹ pé ṣọ́ máa pa ni. Olúwa ní wọn ò ní pa o. Ó ní kódà wọn ò ní fílẹ̀ ní Kútọ́nù, ṣùgbọ́n kì í ṣe fún ibi pé Kútọ́nù ló máa wà. Ó máa tún lọ́mọ ogun bẹ̀, á tún build ńbẹ̀, á tún máa ti Kútọ́nù jáde lọ sí gbogbo ibi tó bá fẹ́. Ṣùgbọ́n tó bá máa padà wọ Nàìjíríà, alágbára ńlá ní Síónì rí Mọ́sà Alisha tandari bolikaha, ẹ̀rù á bá àwọn ọ̀tá ẹ̀. Mi ò lè máa sọ gbogbo nǹkan tí mo bá gbọ́ àbí tí mo bá rí tán, torí àwọn apọ̀ lórí social media yìí. Ọlọ́run nìkan oníkùn ló dẹ̀ mọ̀ọ́ká. Àwọn tó ń parọ́ tàn yín jẹ́ wọ́n mọ́ra wọn o. Àwọn tó dẹ̀ ń sọ báwo tiẹ̀ gun plane, táwo tiẹ̀ tí wà nù plane, ìyẹn kọ́ ló kàn. Ìjọba ọ̀run lójú, ẹ̀mí lójú, ìfọkànbalẹ̀ lójú. Plane tó ń gùn, tó ń gùn, tó ń gùn, táwọn tíyà ń jẹ àwọn ará ilé ẹ̀, tó tíyà ń jẹ àwọn ọ̀rẹ́ ẹ̀, tọ́rẹ́ ẹ̀ kò lè tọ́jú ọmọ, kò lè tọ́jú ìyàwó, tíyàwó ẹ̀ gan gbé ẹ ṣépè, kí ni kókó? A ní kí ilẹ̀ Yorùbá rójú. So nípa ti rally tẹ́ béèrè, Mr. Ogundele àbí Mrs. Ogundele ni me, I don't know much about ìtọ́gbélé mi lọ́wọ́ lèmi ń sọ yìí, kí n máa motivate àwọn ọmọ Yorùbá, kí n máa ṣàdúrà fún wọn pé ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ di tó máa kó lẹ́rú. Bó bá kè ní kọ̀ọ̀lá kọ́kọ́ wa lẹ́rú, ilẹ̀ lánàá gbé wọn mì. Kí n dẹ̀ máa káàkiri gbogbo ibi táwọn ọlọ́dẹ bá wà, grassroots hunters welfare, àwọn tó jẹ́ ọlọ́dẹ tó jagun ọdẹ, kí n máa wá wọn kiri. Ìtó bá yẹ kí n raṣọ fún, kí n raṣọ fún. Ìtó bá yẹ kí n gbé gàrí fún, kí n gbé gàrí fún. Ìtó bá yẹ kí n ra búrẹ́dì, kí n ra búrẹ́dì fún. Ìtó bá yẹ kí n fún lówó, kí n fún lówó. Gbogbo àwọn tó bá dẹ̀ jẹ́ ọmọ wọn náà, kí n encourage wọn. Ìta bá lè mú, ìta bá lè rehabilitate, ìta bá lè support ẹ̀. Then gbogbo ibi táwọn culture wa, àwọn heritage wa wà, ká máa lọ síbẹ̀, ká lọ máa ṣàdúrà lórí àwọn tó ti jagun, tó ti fi idà lélẹ̀ nílẹ̀ Yorùbá, ká lọ máa ṣàdúrà ńbẹ̀, kọ́ dìde kọ́ wá jà. Kì í ṣe ká kàn máa pariwo kiri social media bí ẹni tí ò mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, àwọn baálẹ̀ nílẹ̀ Yorùbá tí wọn ò ṣetán àti gbàbọ̀dè, ká wá wọn, ká bá wọn ṣe pàdé. Gbogbo òṣè ní wọ̀lú wọn, àwọn ló mọ̀, àwọn ló mọ ẹnu bodè ìlú, àwọn ló mọ odi ìlú, àwọn ló mọ ibi tí ìlú wọn parí sí, àwọn ló mọ ibi tó dòlú wọn ti sùn. Tá a bá ti wá gbogbo yẹn ṣe, tá a kàn ń pariwo Yorùbá nation, we are deceiving ourselves o. Torí ẹlòmíì kan ṣí page, ó ń pe Yorùbá nation, Yorùbá nation, kọ́ṣà lè máa rí kóun náà mọ̀rọ̀ sọ, torí owó tẹ́lómi fẹ́ rí bọ̀tà wo sí fún yẹn. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń wò mí láàárọ̀ yìí lórúkọ Olúwa Ọlọ́run àwọn ogun, ẹ ò ní bógun lọ. Ẹ jẹ́ máa wò bóyá máa rí orúkọ yín dá. Ẹ jẹ́ ń gbàdúrà, ẹ jẹ́ gbàdúrà. Àdúrà ló ń gbà, kì í ṣagbára. Alágbára gan nídìí àdúrà, wòlíì nídìí àdúrà, àfà nídìí àdúrà, babaláwo nídìí àdúrà, oníṣègùn nídìí àdúrà, jagunta nídìí àdúrà, jagunjagun nídìí àdúrà, ọmọdé nídìí àdúrà, àgbẹ̀ nídìí àdúrà, kí kòkòrò má jẹ gbogbo oko ẹ̀ kó tó débẹ̀ ńjọ́ kejì. Tàbọ̀ntàbọ̀n nídìí àdúrà kó má bàa fìbọn fèsì ara ẹ̀. Sójà nídìí àdúrà kó má bàa di pé òun fúnra rẹ̀ gangan ló máa lọ sógun tí ò ní padà. Mo gbà ládùúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń ṣe àbúrọ́kàsì, tẹ́ ń fọkàn bá wa rìn láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀. Ẹ ò jẹ́ kó sú mi. Ìgbà míì tí bá fẹ́ jáde báyìí, wọ́n ní bàbá ẹ jáde, ẹ sọ̀rọ̀, a fẹ́ gbóhùn yín, a kàn fẹ́ gbọ́, ẹ kàn sọ nǹkan, ẹ kàn jẹ́ ká rí iṣẹ́ wà lálàáfíà. Lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, ẹ ní mọ̀ ìyà, ẹ ò ní mọ̀ nira. Ọlọ́run wà Sunday, ẹ ò ní mọ̀ nira. Ọlákànmí Jeremiah, ẹ ò ní mọ̀ nira. Adékúnlé David, ẹ ò ní ṣubú dànù. Oyèwọ̀bì Níkì, lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, ìpín yín ò ní gbàbọ̀dé. Fànúsí Fásúsì Sunday Olúgbénga, ògo yín ò ní wọmi. Grace Andrew Shilo, lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ẹ ò ní fi ìpọ́njú lògbà. Aṣọ ògo lára yín kò ní dàkísà. Prince Gabriel, apá ọ̀tá ò ní ka yín. Balógun Ọlá, àṣìta wọn ò ní bà yín, ìpín yín ò ní gbàbọ̀dé. Grace Andrew, ẹ ò ní ṣubú. Oyèwọ̀bí Níkì, ẹ ò ní ṣubú o. Adé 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 Lẹ́kan, ẹ ò ní ṣubú. Ọbáyọ̀mí, ẹ ò ní ṣubú. Ọlákànmí, ẹ ò ní ṣubú. Táyọ̀, ẹ ò ní ṣubú o. Táyọ̀ kíni? Táyọ̀ Akínṣèlúrẹ̀, ẹ ò ní ṣubú o. Ọlálékan Òkè, ẹ ò ní ṣubú o. Ọláwálé Agbájé, ẹ ò ní jẹ̀kúrò, ẹ ò ní mọ̀kúrò, ẹ ò ní mọ̀ nira o. Táyọ̀ Akínṣèlúrẹ̀, ẹ ò ní mọ̀ nira, ẹ ò ní ṣubú dànù o. Gbogbo ẹni tí mo rórúkọ ẹni tí mi ò rórúkọ ẹ, ojú ò ní tì yín. Ajé tí wọ́n bí Ọlátúnjí, ẹ ò ní ṣubú. Ọlákànmí Jeremiah, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé. Ayọ̀délé Ọlátúnjí, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé. Ọlọ́run wà Sunday, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé. Ọlákànmí Jeremiah, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé. Àlàbí Adékúnlé, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé.
Ó má yà mí lẹ́nu lé ní àwọn ọkùnrin ló ń wọlé, ló ń wọlé, ló ń wọlé. Bó làwọn obìnrin wà? Ògo ni fọlọ́run. Ó ti ẹ̀dá tó bá yẹ kọ́ ọkùnrin ló ń wá. Àwọn ìyá wa ṣe ń sùn. Ìyáàfin, ok, ìyáàfin Ọmọbọ́láńlé Arówólò, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé.